Ẹ káàbọ̀ sórí ìkànnì Ohun tó ń ṣẹlẹ̀, níbi tá a ti máa wọn òròyìn tó jójúlówó wá fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé a ò ní máa wọn òròyìn tí kìí ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi subscribe, ẹ like, ẹ comment, ẹ pín in káàkiri.
Àáfàá sọ̀rọ̀ òjò kù, ó lọ́lọ́run ṣẹ̀rí òun. Ìjọ wo ni Gumi ṣì ń warn wa nípa ethnic war? Wọ́n ti bẹ̀rẹ̀ nìbàdàn o. Governor Ṣèyí Mákindé, alpha àódègòdègò, àwọn mọ̀lẹ́bí yín ti ń pa àwọn ọmọ Yorùbá, wọ́n ti ń pa wọ́n nìbàdàn, Ọ̀yọ́ State o. Mo dẹ̀ rí pé ẹ ti deploy oríṣiríṣi lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe deploy ọlọ́pàá, lẹ deploy sójà. Bẹ́ẹ̀ ṣe deploy sójà, lẹ deploy gúgúrú defence. Bẹ́ẹ̀ ṣe deploy gúgúrú defence, Àmọ̀tẹ́kùn, civil defence náà máa ń pè bẹ́ẹ̀, gúgúrú defence náà máa ń pè ní kékeré. Àmọ̀tẹ́kùn ògbẹ́yìn, Àmọ̀tẹ́gi. Bẹ́ẹ̀ ṣe deploy everything lọ síbẹ̀ kí àwọn ọmọ Yorùbá má bàa lè retaliate. Ẹ kú iṣẹ́ sà, Governor Ṣèyí Mákindé, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á san yín lẹ́san. Gúnmi ṣẹ̀ṣẹ̀ sọ fún wa ní ìjẹta ni mo ṣe show yẹn, àbí nígbà pé ìjẹta ni mo ṣe show yẹn tí Gúnmi warn Sunday Igboho wípé any bandit, Sunday Igboho ní access láti arrest bandit o. Àwọn ọmọ onílùú, ṣùgbọ́n bandit ní access láti máa pa àwọn aráàlú. Sunday Igboho ní access láti arrest àwọn bandit. Bandit wọ́n ní access láti máa arrest àwọn èèyàn, kó máa kidnap wọn, kó máa jí wọn gbé, kó máa bá wọn sùn níbàkúbà. Ọ̀nà tún ẹ̀ ok, wọ́n tún deploy kinní náà. Gbogbo ẹni máa pè fún yín. Deputy governor Ọ̀yọ́ State náà ti débẹ̀, wọ́n ti deploy àwọn náà débẹ̀. Every one of them ti rush débẹ̀ láti protect àwọn ọmọ onílùú, àwọn tọ́lọ̀ Ọ̀yọ́ State. Governor Ṣèyí Mákindé, ẹ ṣe àkúṣe sà. Àfẹ̀sìkọ́rọ̀ yìí má padà dàbí àrò Àfọ̀njá, Àfọ̀njá ilẹ̀ Yorùbá. Governor Ṣèyí Mákindé, alpha, kí la ṣe fún yín? Ẹ̀yin náà tún rán wá. Ẹ jọ̀ọ́, bá wa declare state of emergency lọ́yọ̀ọ́ o, àbí Ọ̀yọ́ State. Ọlọ́run ṣàánú fún wa ni. Ẹni tí Yorùbá wù ní, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. A tún kó ara fẹ́ra kù, a tún kó ara fẹ́ra kù àwọn èèyàn wa tí wọ́n tún pa ní Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó lágbára, aṣáàkànrógo ni àwa kàn rógo ńlẹ̀ Yorùbá, àkànṣe àrógo àgàgà lẹ́yìn Ọ̀yọ́ State yẹn. Tó bá léèyàn ṣùrọ̀, àkànṣe àṣùrọ̀ lọ́yọ́ State ni. Àwọn Fúlàní wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa. Ó ga ọ̀. Mo kí ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá. Fídíò tí mo fẹ́ play, ó pọ̀ díẹ̀. Ẹyọ kan tó fẹ́ gbé wá, ó pọ̀ díẹ̀. So àwọn tó bá tẹ́ bá ti ń wọlé, ẹ máa bá wa like ètò yìí, ẹ máa bá wa share ẹ̀, torí àwọn tó bá yẹ tètè wọlé, wọn máa bá wa lẹ́nu ẹ̀ ni. Fídíò yẹn dẹ́gùn débi pé a lè má lè dá padà sẹ́yìn. Ọ̀yọ́ State ní o, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State ní o. Náà ti ń kó bàásù fún wọn, náà ti ń pa wọn, náà ti ń ṣe gbogbo ẹ̀. Ṣèyí Mákindé, we are watching you, we are here. À ń wò yín, à ń wo tẹ máa bí tẹ bá bálẹ̀ Ọ̀yọ́ dé. Wọ́n tún wọlé, wọ́n tún pa àwọn èèyàn wa, kò sí wàhálà, àbínú. Èní ní July 8, 2026, ọjọ́ kẹjọ oṣù keje ọdún 2026. Mo ń try, ah, Yorùbá mi, mo ń try o. Ẹ pàtẹ́wọ́ fún mi o. Mo kẹ́yìn tẹ̀ ń kí mi, ẹ káàárọ̀, ẹ káàsán. Ṣé mo wọlé sórí ètò? Ẹ ká máa rí comment yín. Gbogbo yóò kàn lé èrò ti wọlé sórí YouTube, ṣùgbọ́n àti rí comment. Mo kí a Josi tọ̀, mo kí yín o. Mo kí gbogbo ẹ tẹ̀ ń kí mi. Very sad ọ̀tẹ́, ẹ ṣeun gan. Ah, ẹ jọ̀ọ́, Gómìnà Ṣèyí Mákindé, àwọn tó jẹ́ wípé tó bá wá sí Ọ̀yọ́ nígbà yẹn, tí bá rántí gbà ṣáṣá tí wọ́n wá sí Ọ̀yọ́, tí wọ́n pa àwọn Haúsá, táwọn ológun wọn wá sí Ọ̀yọ́ nígbà yẹn, ṣe bá àwọn Haúsá tó ń kọ́kọ́ pa láyé Buhari. Ṣèyí Mákindé, ẹ̀ lẹ́yìn Ẹ learn. Ọlọ́run, Ṣèyí Mákindé, ẹ learn, ẹ kọ́ ọgbọ́n. Àbí àwọn èèyàn ni wọn ò bá yín sọ̀rọ̀? Bí àwọn èèyàn bá yín sọ̀rọ̀, àbẹ́yìn lẹ ẹ̀yin lẹ ẹ̀rọ ní ayé Buhari tí ìjà ṣáṣá bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀, tí àwọn olórí àwọn Fúlàní tí wọ́n wá sí Ọ̀yọ́, wọn ò yà ní ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, wọn ò lọ sí ọ̀dọ̀ Olúbàdàn. Even you as a governor, wọn ò wá sọ́dọ̀ ẹ. Ọ̀dọ̀ àwọn èèyàn wọn ni wọ́n gbà lọ straight, ọ̀dọ̀ àwọn sẹ́ríkì wọn ni wọ́n gbà lọ straight nígbà tí Buhari wà bẹ́ẹ̀. Ṣèyí Mákindé, you fail to learn, you fail to learn. Àbágídí ọkàn ló ń dà yín láàmú ni? I don't know. Nígbà tí Tinubu tó wá jọmọ ìyá tí yín wọ́n wà ń bẹ̀ nísìn, ẹ̀yin náà wá fẹ́ lọ as tools. You were not seeing. Lásìkò Buhari, wọn ò rí ẹ. Ìgbà ṣáṣá, wọn ò rí Aláàfin Ọ̀yọ́, káwọn rere máa jẹ nímọ̀ rẹ̀. Wọn ò rí bàbá wọn Olúbàdàn gbà yẹn náà, wọn ò rí bí anything. Ṣùgbọ́n wọ́n rẹ́yìn bí loophole nísìn, wọ́n rí níbi ihò tó la ògiri tó lanu tálàǹgbá wọn lè penetrate láti gbàbẹ̀. They want to use you against Yorùbá land. Wọn ò nílò ẹ̀ lásán, máa padà pa ẹ́ ni. Ṣé Mákindé lọ́kọ́ kalẹ̀ ní 8 of July 2026? Yorùbá Wuyì lórúkọ mi. Àwọn people yìí máa padà pa ẹ́ ni. Òṣùpá ọlọ́gbà ké Òṣùpá oníṣekú tó pa á lẹ́dìí tó yẹ kó padà tún pèlè wúrẹ́. Ikú tó ti ń pa àwọn àgbàgbàgbàgbàgbàgbà ní Yorùbá, tí Yorùbá kan bá ti ń ṣe dáadáa, wọ́n á gbé Yorùbá kan, wọ́n á ní kó. Ṣèyí Mákindé, you are not going nowhere as president. They just want to use you to divide Tinubu votes. Ìbò Tinubu nílẹ̀ Yorùbá ni wọ́n kàn fẹ́ pín, wọ́n fẹ́ divide ẹ̀ ni. Torí tíyàn bá ń ṣu sí mọ́ṣáláṣí, ó máa léèyàn tiẹ̀. Ẹni tó ń kógbẹ́ mọ́ṣáláṣí náà, òun náà máa léèyàn tiẹ̀. No matter what, bó jẹ́ 1% ọmọ Yorùbá, bóyá àwọn alákùnjẹ, bóyá àwọn alátẹnujẹ, àbí àwọn tí wọ́n sì ń serve ẹ gẹ́gẹ́ bí auxiliary, àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ìṣàpọ̀nà, àwọn náà tẹ̀lé ẹ ńgbà yẹn, àwọn kíní kan ìlú péjú, gbogbo àwọn bí àwọn tó bá kù tó sì ń tẹ̀lé ẹ, it's just to divide Tinubu's votes. Wọn ò mọ ẹ as anything, wọn ò rí ẹ sí nǹkan kan. Ṣèyí Mákindé, tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ sábọ̀ ọjọ́, yes, tó bá wùn ẹ́ kó gbọ́, tó bá wùn ẹ́ kó má gbà. Akálòlò wo ló ń sọ̀rọ̀ yìí? Tó ń sọ̀mọ̀dọ̀ nílùú òyìnbó wo ló ń sọ̀rọ̀ yìí? Wọ́n ṣe lo Àfọ̀njá nìyẹn against Aláàfin níjọ́ kínní àná. Where is Àfọ̀njá? Àwọn ìran Àfọ̀njá ń sìn, wọ́n ń struggle ní, wọn ò lè jẹ́ chief imam ló kéré jù ní Ìlọrin. Àwọn ọmọ Àfọ̀njá ò lè jẹ́. Tó bá rántí pé àwọn Ṣọlá Gbẹrú, àwọn Òjò oníṣekúṣe, àwọn tí wọ́n tẹ Ìlọrin nìyẹn. Àwọn ọmọdé ní Àfọ̀njá. Àfọ̀njá kan tó pé òun àti Aláàfin Ọ̀yọ́ nígbà yẹn, kíní kan kíní kan, ó padà wọ́n tan Àfọ̀njá against Aláàfin, wọ́n padà pa Àfọ̀njá ni. Ìrandíran Àfọ̀njá ní Kwara State nísìn, nílọrin, wọ́n struggle láti jẹ ordinary chief imam, wọn ò lè jẹ dípò tó máa jẹ emir. Ṣèyí Mákindé, ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn tó yẹ kí lójú kò bá ẹnjíníà ní yẹn kàwé, ẹ ṣe kúrúǹtù bíi tèmi, ẹ wá rí gbogbo yẹn kà. Ó lágbára gan o. Please, if you're on TikTok and you want to watch the nǹkan tó ṣẹlẹ̀, mi gbọ́ English ni, ẹ má bínú, nǹkan tó ṣẹlẹ̀ ní Ṣáṣá ní Ọ̀yọ́ State, you can come on our YouTube. Yorùbáwùyí náà là ń jẹ́ lórí YouTube. Orúkọ tẹ́ fi ń wà lórí TikTok yẹn náà lè máa fi wà lórí YouTube. Máa play fídíò yẹn nísìn. In fact, I am ashamed of you. Let me quickly play a video tí Ṣèyí Mákindé ti sọ̀rọ̀. Fídíò yẹn mò ń wà mú ní àbí AI ni. Ẹ kì í sáré play fídíò yẹn. A máa wá play Ṣèyí Mákindé.
People of
A máa wá play nǹkan tó ṣẹlẹ̀ ní Ṣáṣá ní Ọ̀yọ́. Ṣèyí Mákindé, ah, Ọlọ́run ọba, ọmọ ẹni ò bá jọ.
The past few weeks' events have made it imperative that I address issues That have to do with the internal security of our dear state. Barely a week ago, I had cause to call out members of the press who were allowing themselves to be used to stoke ethnic tensions among the good people of Oyo State. There have been stories in the press targeted at exaggerating the security situation in the state. However, we cannot overlook the fact that there have indeed been instances that cause concern. The fragile peace between the herdsmen and farmers in Okeogun is being threatened. Individuals who are not authorized are going around chasing people from their homes and causing mayhem. This assault on residents of Oyo State is not the way to further the Yoruba cause. Let me state that we shall not sit back and watch anyone make any law-abiding resident of Oyo State feel unsafe in their homes, farms, or business places. We are aware of some people circulating flyers and giving people ultimatums to leave their land. This is totally unacceptable and will not be condoned. The Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, which I swore to defend and protect, guarantees freedom of movement in Section 41(1), such that citizens are free to reside in any part of the country without fear. We're determined to preserve that right in Oyo State. Therefore, I'm calling on any individuals or groups planning to take any actions that will lead to the forcible removal of anyone from Oyo State to desist from taking such actions. Any persons who fail to abide by this directive will face the full wrath of the law. All local government and local council development area chairpersons are directed to work with the traditional rulers and the officers of the security agencies to ensure that peace is maintained in all parts of the state.
Ẹ dákun, Ṣèyí sọ pé herdsmen àti àwọn farmers clashes lọ́yọ̀ọ́. Herdsmen without cows, herdsmen with ìbọn, herdsmen tí ò gbé bọ̀dá, tí ò gbé, tí ò kó màálù, tó yẹ pé ìbọn tó bá dẹ̀ kó màálù, kí pé wọ́n ń da màálù wọn, wọ́n lọ kó jẹ oko ni. Ṣèyí, ojú ẹ̀ yìí gan le jù. Ojú ẹ̀ yìí gan ń dẹ́rù bà mí. Abó ti gbé nǹkan mi ni. Ẹ máa gbà wá lọ́wọ́ Ṣèyí, ẹ máa gbà wá lọ́wọ́ Ṣèyí. Ó ní àwọn òun pé àwọn kan lọ sí inú ìlú lọ́yọ̀ State, wọ́n lọ sọ fáwọn ẹ̀kọ́ pé kán fi ìlú àwọn sílẹ̀, kán fi ilẹ̀ àwọn sílẹ̀, and it's not acceptable. Òun ti sworn sí 1999 constitution, so kò rí nǹkan kan sọ nípa àwọn tí wọ́n dó pa, àwọn ìyá tí wọ́n bá sùn tí wọ́n pa. Kò rí ọkọ sọ ń bẹ̀. Àwọn tí wọ́n jí gbé, kò rí ọkọ sọ. Àwọn kọ̀ọ̀kan, àwọn kan lọ ń pín flyer wípé ẹ má gbọ́, ẹ má wọ̀lú wa, ẹ kúrò nílùú wa. Ìyẹn lórí sọ. Ẹjọ́ àwọn wo ni wọ́n lọ sọ fún wọn pé ẹ kúrò lórí ilẹ̀ wa o? Ẹjọ́ àwọn wo ni wọ́n lọ sọ pé ẹ kúrò lórí ilẹ̀ wa? Ṣèyí, Ṣèyí, ìyá ọmọ yìí dà? Ìyá ọmọ yìí dà? Ìyá Ṣèyí dà? Ẹ gbà wá. Ṣèyí, ojú ẹ̀gbọ́n dé iṣẹ́ mo, ojú ẹ̀yìn gan ń dẹ́rù bà mí. Ojú Ṣèyí gan ń dẹ́rù bà mí. Ṣèyí Mákindé, ẹ jẹ́ ká lọ sí tó ṣẹlẹ̀ ní àná mọ́júmọ́ láti 7th mọ́júmọ́ 8. Èmi kọ́ ni máa ṣàlàyé fún yín, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu àwọn ará Ọ̀yọ́ ni. Kẹ́ wo bó ṣe ń lọ everywhere, scatter, wọ́n ń gbé yam pepper scatter scatter. Ọ̀yọ́ State ni. Ah, Ṣèyí, mo dáre o, mo rógo lọ́wọ́ Ṣèyí, gbà mí lọ́wọ́ Ṣèyí o, Ṣèyí o, Ṣèyí, Ṣèyí.
What is happening? Èyí tó ṣẹlẹ̀ ní ọjọ́ látàlẹ́ àná láti 11, onímárúwá ó lọ gbowó lọ́dọ̀ POS. Wọ́n ètò nígbà tó lọ gbowó lọ́dọ̀ POS, wọ́n wá lówó yẹn ò tètè lọ́dẹ̀ tí kówó yẹn, ó ti gbà, wọ́n ti kówó yẹn fún. Ó wá nígbà òun ti kó, òun ti lówó yẹn. Ok, ẹ gbà kọ́kọ́rọ́ márúwá òun nìyí, márúwá òun nìyí, ẹ bẹ̀. Ok, fóònù òun nìyí, òun ò lè sá lọ. For nothing like less than 5 minutes, wọ́n rush síbẹ̀.
Wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n dẹ̀ gún ọmọ yẹn, wọ́n stab ẹ̀ to death. Tọ́mọ yẹn ti
Oní márúwá lọ gbó lọ́wọ́ POS. Wọ́n lówó ò tètè lọ. Ọmọ Yorùbá ó wá ní ọ̀dà tó wò bá tètè lọ, kọ́kọ́rọ́ òun ní márúwá òun ní, òun ò lè sá lọ. Ẹ dákun, èló ló fẹ́ lọ gbà tó fẹ́ tó kọ́kọ́ márúwá tó gbé kalẹ̀? Fúlàní tó gbé kọ́ gúnyàn pa, ìṣe wọn ní, àṣà wọn ní. Ànábì ní apá kíá, wọ́n ti gun àgúnpa, wọ́n gun dọ́rùn ni. Ogun dé. Mélòó náà fẹ́ pa nínú Yorùbá? Wọ́n pa méjì lẹ́nu, wọ́n pa mẹ́ta lọ́ta, wọ́n pa mẹ́rin lọ́túnla. Ẹ́ ogun dé, ogun wọ̀lú.
Kú látàlẹ́ àná. Àtàlẹ́ àná yẹn ní wàhálà yẹn ti kọ́kọ́ ń rúbọ̀. Àárọ̀ yìí àtúwá débi báyìí gbé láti ẹ̀sẹ̀ tí amicably. On getting here, àwọn boys ẹ gbébọn jáde láti bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní shoot wa ni. Ọmọ kékeré tó lọ ra Indomie, ìbọn bá ọmọ yẹn, ọmọ yẹn ti kú báyìí.
Ṣe gbọ́? Wọ́n pa Yorùbá kan lánàá. Àwọn Yorùbá lọ tún lọ síbẹ̀ lápẹ́ káwọn lọ settle ẹ̀ o. A sọ fún yín pé gbogbo àwọn, kí ló máa ń pe kínní, gbogbo àwọn bólà kankan yẹn, gbogbo, kudos to you, Governor Èkó Sanwó-Olú, kudos to you. Gbogbo àwọn bólà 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 yẹn ló lọ ń wú jáde lọ́wọ́ yìí. Wọ́n ti kó irinṣẹ́ pamọ́ lórí. Ẹ máa rí wọn o, ẹ máa rí àwọn tó ń sọ yìí o. Lọ́ngí Sábó, God bless you. Gbogbo àwọn sábò yẹn, wọ́n ti kó àwọn irinṣẹ́ síbẹ̀. Ẹ bá gbọ́ ẹ sọ bẹ́ẹ̀, ẹ wọ́n pa anybody tán nìyẹn. Ẹ pààyàn lálẹ́ àná, egun pa àwọn èèyàn tó wá wá pé kí ló dé tẹ ẹgún yàn pa? Ọkọ̀ bọ̀, àwọn eléyìí kò bọ̀ jáde ni o. Wọ́n jẹ́ kó yẹ àwọn ò bá yín ṣeré. These people are not joking with us. Àwọn ò bá yín ṣeré. Ọmọ tó lọ ra Indomie, ìbọn tó bà yẹn, ìyẹn náà tún kú. Ó di mélòó? Wọ́n gùn pa lálẹ́, wọ́n gùn kọ̀ pa lálẹ́ àná. Ọmọ kékeré tó lọ ra Indomie náà tún kú. Ó di mélòó? Ẹ máa kà á o, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn lọ. Èmi kó kúkọ́ ni mò ń sọ̀rọ̀. Ah ah, àmọ̀dágún lẹ̀ Yorùbá.
So gbogbo òkè yìí báyìí, ìbọn náà kó dání síbẹ̀. Ojú ọ̀tá àbọ̀n nìyí o, ojú àpá àbọ̀n nìyí o, tọ́yìn fẹ́mi o.
Bàbá yẹn, wọ́n yìn níbọn o. Ẹ sì máa padà ẹ wò ó. Ìbọn yẹn, aṣọ ẹ̀ ló ya, kò wọnú ara ẹ̀. Tí bọ̀dá wa yìí náà, táwọn náà bá tún jẹun kánú, ó máa di mélòó? Ó di méjì. God bless bàbá mi. Bọ̀dá wa yìí náà, ẹ wá aṣọ wọn, ibẹ̀ nìbọn gbà. Ọlọ́run ló ní kó jàmọ̀ làtẹ́wédú. Ẹni nígbà tó kọ́kọ́ dé, tó kọ́kọ́ gbẹ́sìn wá fún wa, ẹ má ṣoògùn náà gbé wá fún wa kó lè bá pa gbogbo wa tán. Tóun ò bá jàmọ̀ làtẹ́wédú sìn, àwọn tó kàwé náà mọ. Bọ̀dá, ẹ continue.
Mi ò bá jẹ kankan kánú, ṣé mo ní ti kú láàárọ̀ yìí? Ní tó wọ́n lẹ̀ mọ́ tó fẹ́ fi ṣá mi nìyí o, ní tó fẹ́ fi ṣá mi nìyí. Ẹ imagine, police officer ó wá fọwọ́ authorize wọn wípé kí wọ́n máa yìnbọn sí wa. No.
Mi mọ̀ bóyá ẹ gbọ́ bí tí ẹ gbọ́ kan tí màá ẹ sọ. Mi mọ̀ bóyá ẹ gbọ́. Mo fẹ́ béèrè ni o. Police officer ṣe kí ni? Police officer ṣe kí ni lọ́yọ̀ọ́ State? Tún sọ.
Tó lọ ra Indomie, ìbọn bá ọmọ yẹn, ọmọ yẹn ti kú báyìí. So gbogbo òkè yìí báyìí, ìbọn náà kó dání síbẹ̀. Ojú ọ̀tá àbọ̀n nìyí o, ojú àpá àbọ̀n nìyí o, tọ́yìn fẹ́mi o. Tí mi ò bá jẹ kankan kánú, ṣé mo ní ti kú láàárọ̀ yìí? Ní tó wọ́n lẹ̀ mọ́ tó fẹ́ fi ṣá mi nìyí o, ní tó fẹ́ fi ṣá mi nìyí. Ẹ imagine, police officer ó wá fọwọ́ authorize wọn wípé kí wọ́n máa yìnbọn sí wa.
Police officer authorize àwọn Fúlàní, àwọn Haúsá Fúlàní, kó máa yìnbọn sí ọmọ Yorùbá ní ìlú Ìbàdàn, ní Ọ̀yọ́ State tíátíá. Bàbá wa Aláàfin, alpha alpha, ẹni pé kábíyèsí, mò ń pè yín lórí fóònù. Hello, hello, kábíyèsí, ọmọ kú tí kò gbọdọ̀ pa. Hello sir, daddy mi Olúbàdàn, how dey go, dey go, how dey go, dey go? Ṣé ẹ gbọ́ Ṣèyí Mákindé? Ṣé ẹ ti pè lórí fóònù àbágbé ẹ ò lọ? Police officer ní ẹ pa wọ́n. Ẹbí Yorùbá ni wọ́n, Yorùbá ni wọ́n. Ẹ pa wọ́n dànù, kò sí tó máa ṣẹlẹ̀. Ẹ kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀?
Ẹ pa wọ́n, ẹ pa wọ́n, ilẹ̀ wọn tó ń claim yẹn, ẹ pa wọ́n dànù. Yorùbá ni wá, ta ló máa gbèjà wa? Who go fight for us? Ta ló máa béèrè wa? Àwọn ọmọ tá à ní ìyá, tá à ní bàbá, àlẹ́ nìkan, Yorùbá ò lẹ́nìkan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like ètò yìí. Ẹ má bínú, ẹ bá wa like ètò yìí. A tó continue láti máa play ẹ̀ síwájú. Ẹ bá wa like ètò yìí. Kò easy ká máa lọ tó gbogbo fídíò jọ fún yín. Kò easy. Ẹ máa wo ètò ẹ má ti pè ní sí fídíò yìí gùn. Ẹ jẹ́ ká play ẹ̀ tán, ẹ jẹ́ ká play ẹ̀ káwọn èèyàn lè rí. Mo lè excuse ara mi díẹ̀.
Tí bá jẹ nǹkan sára, wọ́n pa mí dànù nìyẹn o. Wọ́n máa wéèsì mi dànù ní o. Tí bá jẹ nǹkan sára, wọ́n pa mí dànù nìyẹn o.
Àdúgbò a lè mọ́ máa ṣe cross boundary tí ò escalate. Tí ìlú tó báyìí bá fẹ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà, wọ́n lídìí àwọn Haúsá Gákúwá lórúkọ ẹ̀, ó ti máa pe king of boys wa tó ń jẹ́ butter boy àti máa sẹ́ẹ̀tì gbogbo ẹ̀. Bọ́ àárọ̀ yìí, hospital gbẹ́lẹ́ wa, wọ́n gbé ọmọ yẹn wá. Báwọn Yorùbá ṣe dé tán ní condition tó wà, kò tí kù tó oníṣòwò ààrẹ ó bá àwọn nú jẹ́, òun ló fa kínní bọ̀. Àwa àbúrò wa kan kúrò àdúgbò ibẹ̀ làwọn expect kí wọ́n ti pè má jẹ́ paná gbogbo ẹ̀. So ká tó dé títì, mi ò tiẹ̀ ṣe ní tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ bọ̀. Mo fẹ́ kẹ́ kí ẹ rí wọn indoor báyìí. Haúsá wọ́n máa wá rí èkí ṣe coordinator Haúsá, olórí Haúsá, chairman landlord ní Yorùbá. Tó bá ti bá wa sọ̀rọ̀ báyìí, a ti gbọ́ pé gómìnà ló ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá yóò bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, Haúsá yóò bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Bóyá káwọn ọmọ Haúsá bólà yìí kíkọ́ fi wà lálẹ́ kọ́ máa lọ ṣáṣá, kọ́ fi bíbílẹ̀ Haúsá tí kì í àsọpàfẹ́ rí wọn mọ́ rárá. Àjọ wà ní wà Nàìjíríà gbogbo wa.
Ẹlẹ́lẹ̀ ó dàbí kí n sọ ní ìgbárùn lẹ́yìn chairman àwọn boys àbí kí ló pe rẹ̀. Àwọn jọ wà ní wọ́n Nàìjíríà náà ní gbogbo wa. Wọ́n yẹn pọmọ kan lánàá, ọ̀pá kan lẹ́nu, ṣùgbọ́n a máa settle amicably. Àjọ wà náà ní wọ́n Nàìjíríà ní gbogbo wa. Kọ́ máa lọ ṣáṣá ṣáṣá tẹ ní kọ́ máa lọ yẹn, ṣé kò sí àwọn Yorùbá ń bẹ̀? Àbí ṣáṣá yẹn kọ́ wọ́n ti pààyàn, wọ́n ti pa àwọn ìmọ̀ye èèyàn láyé Buhari tí àwọn repentant Boko Haram military Nigeria àbí Nigeria military tí wọ́n ń defend wọn kọ́ máa wá lọ. Wèrèrè o, wèrèrè o, ṣé wèrè ni àbí wèrè kọ́? Mo lè láìpẹ́ àwọn èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn èèyàn sọ fún pé láyéláyé kọ́ máa lọ ṣáṣá. Àwọn táwọn ajẹjẹ́ mọ ṣáṣá, àwọn ò fẹ́ rí wọn. Wọ́n Nàìjíríà náà ní gbogbo akọ́ máa lọ ṣáṣá. Orí yín ò pè sà. With due respect, ẹ lálà, ẹ má yẹ ká bù because kò argue. Wọ́n yẹ caution ẹ, kò argue sọ̀rọ̀.
Bá fẹ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà, wọ́n lídìí àwọn Haúsá Gákúwá lórúkọ ẹ̀, ó ti máa pe king of boys wa tó ń jẹ́ butter boy àti máa sẹ́ẹ̀tì gbogbo ẹ̀. Bọ́ àárọ̀ yìí, hospital gbẹ́lẹ́ wa, wọ́n gbé ọmọ yẹn wá. Báwọn Yorùbá ṣe dé tán ní condition tó wà, kò tí kù tó oníṣòwò ààrẹ ó bá àwọn nú jẹ́, òun ló fa kínní bọ̀. Àwa àbúrò wa kan kúrò àdúgbò ibẹ̀ làwọn expect kí wọ́n ti pè má jẹ́ paná gbogbo ẹ̀. So ká tó dé títì, mi ò tiẹ̀ ṣe ní tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ bọ̀. Mo fẹ́ kẹ́ kí ẹ rí wọn indoor báyìí. Haúsá wọ́n máa wá rí èkí ṣe coordinator Haúsá, olórí Haúsá, chairman landlord ní Yorùbá. Tó bá ti bá wa sọ̀rọ̀ báyìí, a ti gbọ́ pé gómìnà ló ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá yóò bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, Haúsá yóò bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Bóyá káwọn ọmọ Haúsá bólà yìí kíkọ́ fi wà lálẹ́ kọ́ máa lọ ṣáṣá, kọ́ fi bíbílẹ̀ Haúsá tí kì í àsọpàfẹ́ rí wọn mọ́ rárá. Àjọ wà ní wà Nàìjíríà gbogbo wa. Bọ́ due to tó máa lọ Akínyẹlé, but due to yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ presently.
Ẹ jẹ́ bá mi like ètò yìí, mo fẹ́ kí sòyìn rìn dáadáa. Ẹ bá mi like ètò yìí. Ibẹ̀ yẹn, ṣé kò fọ́ nísìnyí? Ó ní kọ́ kó omi kó máa lọ ṣáṣá. Àwọn ṣáṣá sọ pé àfẹ́ àfẹ́ àfẹ́. Ó tún ní kó máa lọ Akínyẹlé. Àwọn ọmọ Akínyẹlé tó tún ní irọ́ irọ́ irọ́, kó máa wà. Ẹ dákun, bo ni kó máa lọ? Àbí kó máa lọ sílé Ṣèyí Mákindé ni? Ẹni kó máa lọ sílé Ṣèyí Mákindé jẹ́jẹ́, kó máa lọ ṣáṣá ṣáṣá ní láéláé, kó máa lọ Akínyẹlé. Olórí ibú ni wọn, kò sí tó nífẹ̀ẹ́ wọn, and kò dẹ̀ sí atrocity tí wọ́n lè commit láyé. Àwọn ẹbí wọn máa wà lẹ́yìn wọn ṣáá ni. Ṣèyí Mákindé tó ń gbọ́, tó ń rí, Ọlọ́run jẹ́ ó sọ dáadáa ni o.
Báyìí, yes sir, kò sí ọlọ́pàá, kò sí sójà tó lè wà ní lálẹ́ ọjọ́ tóbi gan. Kí lè bá fi lè ṣú, kò ní sí control kankan mọ́. So ọ̀rọ̀ yẹn wà lọ́wọ́ yín àti leader Haúsá àti leader Yorùbá kí gbogbo ẹ lè lọ ní lọ́wọ́ rẹ̀ sẹ̀, because àwọn ọmọ olè ti pọ̀ láàrin wa nísìnyí náà.
Ojú kan làwọn Haúsá máa wà, wọ́n wọnú àdúgbò lọ. Wàhálà kékeré kọ́ láti ṣe lórí pé kọ́ máa wọnú àdúgbò, lórí pé kọ́ máa tún fọ́ gbogbo ṣọ́ọ̀bù. So mi wàá mọ iye ọlọ́pàá tó máa kún gbogbo ọjọ́ ju pé kí peace wà láfta conflict yìí lọ, kó dẹ́ wà pátápátá, kó má sí pé bóyá anybody mọ̀. So nǹkan tí mo rò bóyá ẹni ṣe ń sin nìyẹn. Káwọn ọmọ Haúsá, wọ́n ti mú ọmọ Haúsá tó yìnbọn látàárọ̀ yẹn, wọ́n ti mú, wọ́n ti fílẹ̀ àti lókè ìdí padà sí general lórúkọ. So àwọn ni wọ́n wà lókè yẹn. Táwọn ọlọ́pàá yẹn bá ti kó lókè, wọ́n á tún ti padà débẹ̀. So bóyá kí olórí àwọn Haúsá sọ fún wọn kó fi wálẹ̀ báyìí wọn kò kí ṣe pé àbẹ̀rẹ̀ rí wọn mọ́ rárá rárá, bọ̀ kó fi wálẹ̀ báyìí. Any time tí peace máa wà, conflict wà báyìí báyìí, àlè sọ pàfẹ́rẹ́ nìkan mọ́ Nàìjíríà gbogbo wa bọ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ báyìí, kẹ́ni tó kúrò lọ́jọ́ lálẹ́ iná, torí pé nǹkan tó lè jẹ́ kí peace wá jù nìyẹn. Haúsá, Yorùbá ò lè máa bá Yorùbá jà táwùsá bá ti lọ tán. Àwọn náà sì àti ilé wọn, wọ́n sábà mọ́ síbi kan.
Kí lorúkọ? Kí lorúkọ? Kí lorúkọ? Azeez kini?
Wọ́n lọ́rọ̀ ọ̀rọ̀ díẹ̀ lèèyàn máa ń sọ. Olórí kílẹ̀ pera yín tẹ̀sán yẹn ti tó, ẹ̀ ń sọ̀rọ̀ jù.
Rọ mo bẹ̀ yín, mo bẹ̀ yín.
Deputy governor Ọ̀yọ́ State nìyẹn o. Wọ́n ti débẹ̀, wọ́n ti débẹ̀. Kí ló lọ ṣe? Deputy governor Ọ̀yọ́ State, wọ́n ti sáré débẹ̀, wọ́n ti sáré débẹ̀. Tó bá pé kí wọ́n bá pa, kí lè bá defend àwọn Fúlàní, kí wọ́n bá pa wọ́n padà. Kódà wọ́n lè gbé Tinubu kò lọ́fíìsì pé ó yá, Tinubu látàsọ̀rọ̀ pé yá yá yá, lọ defend àwọn arábí. Ẹ máa rí àwọn onífìlà pupa, gbogbo ẹ̀ náà wọ́n deploy wọn ni. Àwọn yẹn gan tó yìnbọn àbí tí àgàsì náà yìn, whatever, ẹ máa ṣáà rí ṣá.
Mo tún bẹ̀ yín lórúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ láti ṣe ètò tó yẹ kí ìjọba ṣe. We can assure you that this will not go unchecked, and tábà profile bí kìíní yìí ṣe ṣẹlẹ̀, àwọn tí ajere ìwà ìbàjẹ́ yìí bá símọ́ lórí, they will be declared criminals and they will face the full wrath of the law. Ní báyìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn ọ̀dọ́ wa tó dàbẹ̀ ni pé inú ń bí, ẹ jẹ́ ká ṣe kí ni, ká ṣe sùúrù títí tí ìjọba látàsìkò yìí lọ. Ẹ lè mọ́ rí wọn, investigations are ongoing. Tẹ́ bá dẹ̀ ní information tó lè ran ìjọba lọ́wọ́ lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí, government is open to it. Ṣùgbọ́n a fẹ́ kí rowdiness yìí kó wà báyìí títí di ọwọ́ alẹ́, kò ní ṣe control. So gbogbo wa, ẹ jẹ́ ká lọ síbi tí ibùgbé wa, because very soon we will direct fún gbogbo àwọn agbófinró to take this space. Gbogbo ibi tí kinní yìí ṣẹlẹ̀, à á sọ fún àwọn agbófinró, military ni o, ọlọ́pàá ni o, DSS ni o, Àmọ̀tẹ́kùn ni o, wọ́n á gba ibí yìí títí tí àlàáfíà fi sọ̀kalẹ̀.
DSS ní o, military ní o, Àmọ̀tẹ́kùn ní o, igbá ní o, àwo ní o, gbogbo wọn á gba bí nǹkan títí àwọn tó kù yẹn àwo lọ ni wọ́n ti kú lórí té. Àwọn Fúlàní kó ìbọn dání, wọ́n kó ìbọn dání nílẹ̀ Yorùbá, wọ́n yẹn wọ́n pa Yorùbá bí ọmọ mùsù mùsù gan ìgbọ́dọ̀ pa ẹni lámbà. Wàhálà, mo kàn ń gbádùn YouTube, wàhálà, mo ń gbádùn ilé ni. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀ bá mi like ètò, ṣùgbọ́n àwọn comment yìí mo ń like, ó ń jíjà mi. Lámbà orí ibú, lámbà wéréré, wọ́n ti parọ́.
Ọlọ́run ò ní jẹ́ ká ríru eléyìí mọ́ o. Now.
Ẹni tí ó bá a sọ̀rọ̀ tán ní ìsìn, orúkọ rẹ̀ ni Azeez Ọlámípọ̀sí. Nǹkan tó sì bá igbákejì gómìnà sọ ni pé kí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Yorùbá tán wà ní ọjọ́ wọn bínú, kán pa láṣẹ kí gbogbo àwọn bólà tó wà ní òkè yẹn kán kúrò ńbẹ̀ tí kó tó di alẹ́, títí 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 wọ́n fi máa wá ìpẹ̀tù sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Another location. Take them to Ibadan outskirts. We don't want them in the city again. This is city.
Ní Yorùbá, ní Yorùbá, ẹ bá a sọ nǹkan tẹ́ sọ yẹn ní Yorùbá.
Ẹ kó àwọn Haúsá yẹn lọ sí ẹ̀yìn Ìbàdàn, inú igbó. City lélẹ̀, this is commercial center. This is Ọjọ́ commercial hub. We don't want them again. We don't want them in our community.
Ní àti Yorùbá tí wọ́n jọ ń jà.
Ẹ wo òkè yẹn, ẹ kì í ṣe kẹkẹrẹ báyìí dáadáa. Ẹ wo òkè ibi tẹ́ ẹ ti ń rí ewé yẹn, ẹ máa wo bẹ̀ dáadáa o. Ibẹ̀ ni wọ́n wà tí wọ́n ti kó ìbọn dání ní ọ̀sán gangan, ní ọ̀sán gangan. Ẹ bá mi like ètò yìí tí mo lọ gbé wá fún yín. Mo lọ dig digger diggers ni o. Ní ọ̀sán gangan, ibi tẹ́ ẹ ń wò yẹn, ibẹ̀ ni wọ́n wà tí wọ́n ti kó ìbọn dání níbi òkè yẹn. Wọ́n yìnbọn sáwọn ọmọ Yorùbá.
Kí ni ó fa ìdí ìjà? Àwọn èèyàn máa bá wa sọ̀rọ̀ nísìnyìí bọ̀. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ètò ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti wà ń bí, sójà wà ń bí, àwọn
Àwọn wọ́n ti kọ́ àwọn onífìlà red jáde.
Gbogbo ẹ̀ṣọ́ aláàbò tó wà ní Nàìjíríà pátápátá, bá a ṣe rí sójà la rí àwọn Àmọ̀tẹ́kùn, la rí ọlọ́pàá, la rí gbogbo àwọn tí wọ́n sì wà ń bí báyìí náà tí wọ́n ń fi ẹ̀hónú wọn hàn pé kò yẹ kí
Ẹnìkan bèè pé àwọn gbámọ̀tẹ́kùn, wọ́n ní ìró ẹkùn kọ́, ìró ẹkùn kẹ̀ níwájú Ṣèyí Mákindé. Ìró ẹkùn, Ṣèyí Mákindé máa gbàwé ẹkùn láàyè? Mo dá òtù ẹ̀, ẹ jẹ́ máa gbọ́ nìṣó.
Irú ìjà báyìí máa wáyé. Nǹkan tó fa ìdí ìjà.
Ẹ wo armour tank, wọ́n tún gba armour tank wá. Àwọn
Ní àti Yorùbá.
Òkè yẹn, òkè yẹn, àwọn nìyẹn lókè yẹn o, tọ́jú kì yẹn láìjẹ fún yín.
Tí wọ́n jọ ń jà. Kí ni ó fa ìdí ìjà? Àwọn èèyàn máa bá wa sọ̀rọ̀ nísìnyìí bọ̀. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ètò ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti wà ń bí, sójà wà ń bí, àwọn gbogbo ẹ̀ṣọ́ aláàbò tó wà ní Nàìjíríà pátápátá, bá a ṣe rí sójà la rí àwọn Àmọ̀tẹ́kùn, la rí ọlọ́pàá.
Armour tank rèé o, abẹ́lọ́jà gun Biafra wọ̀. Armour tank rèé o. Ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá ní gbogbo àwọn sójà yẹn wà àti armour tank, ṣùgbọ́n òkè ibi táwọn Fúlàní dúró sí, kò sí sójà ń bẹ̀. Sọ́hálẹ̀ o, àwọn ọmọ onílùú nìyẹn, àwọn ọmọ onílùú. Òkè ibi táwọn ọmọ onílùú wà, kò sí sójà, kò sí armour tank, kò sí ọlọ́pàá, kò sí àmọ̀tẹ́kùn, kò sí civil defence. Ṣùgbọ́n ibi táwọn Yorùbá wà, wọ́n bá retaliate, ibẹ̀ ni ẹwà Àmọ̀tẹ́kùn wà. Ṣé àwọn sójà yẹn, wọn ò lè gba ẹ̀yìn kọ́ lọ arrest àwọn wèrè tó kò bọ̀ dání tẹ̀ ń wò lókè yẹn? Wọn ò lè arrest wọn. Àwọn chairman, àwọn landlord Nàìjíríà, wọn ò lè arrest tiwọn. Kò funny o, kò funny, kò funny. Ọlọ́run, kò funny tẹ̀ ń ṣe yìí, kò funny. Ìyàwó tá a fẹ́ lóṣù àgà tó fi yan ọmọlé lọ́rọ̀ yìí yóò bá ń bẹ̀ lọ́mọ ẹ̀ ó mọ̀ jẹ́. Ajá yín tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn máa dàgbà, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. Wọ́n wá ń dó wa mọ́lé. Táwọn àwọn ẹni tó gun márúwá yẹn, ṣé Kánò ló ti gun márúwá àbí Kàdúná?
La rí gbogbo àwọn tí wọ́n sì wà ń bí báyìí náà tí wọ́n ń fi ẹ̀hónú wọn hàn pé kò yẹ kí irú ìjà báyìí máa wáyé. Nǹkan tó fa ìdí ìjà, a máa gbọ́ láti ẹnu àwọn èèyàn. Àwọn tó ń pa iná ibi tí ìjà náà ti bẹ̀rẹ̀ náà lẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn. Kí ni nǹkan tí ó fa ìjà náà? A máa gbọ́ nísìnyí. Ọ̀kan lára àwọn tí ó wà ní ibẹ̀ nígbà tí ìjà bẹ̀rẹ̀, òun náà la fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, èyí tẹ̀ ń wo show yẹ, bá wa like ètò yìí. Nǹkan tá à ń show yìí, tó má tún gbélé náà lọ, bó ṣe máa ń gbé show wa lọ, inú yóò ní dùn. Ẹ máa pè mí lẹ́yìn, Yorùbá wù yá àwọn ẹwọ ṣe yẹn lẹ́ẹ̀kan o, mo dẹ̀ ń gbádùn ẹ̀ lómi àlẹ́ òun ti wò mí lọ. Yorùbá wù bí mo ṣe wò ẹ́ lọ yẹn, mo ti gbàgbéra mi wọ́n ti. Ẹ bá mi like show, ẹ jẹ́ n polówó ọjà. Ẹ bá jẹ́ kí n polówó ọjà, ẹ bá fi yẹn like show yìí.
Venture ó ṣáná wọlé tẹ gbàrọ̀ gùdù lọ́dà. This is original. Wọ́n kọlù gbàrọ̀ gùdù òǹdàgígbàgì pọ̀ ń lè jẹ́ àwọn ẹ̀ṣọ́ ara bí aṣọ, ẹ̀gbà ọwọ́ àti tẹsẹ̀. Wọ́n kú orí ayélujára tí ẹ̀ ń pera wọn ní ṣọ́plọ̀. Àmọ́ wọn ò tẹ̀ wọ́n. Ẹ̀jẹ̀ àjọ tara wa lólobó yìí. Fún ẹni fẹ́ ojúlówó lace ní vision trend lágbàáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tẹ @bodytalk_accessories ní Instagram àti TikTok. Bẹ́ẹ̀ni ti rìn ní ẹ ti kò ní lóòótọ́. Àṣẹ lóòótọ́ lẹwà àti ẹrù ń sọ̀rọ̀ lára. Body Talk Ventures mo ti rí o. Ní mẹ́sẹ̀nsẹ̀n deliver fi ọjà yín ránṣẹ́ síbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tí òkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok. Lọ́wọ́ kan sẹ̀ǹdò ní ó gbọ́ gbogbo tó ń tà tó ń ṣe nílé iṣẹ́ àwọn wá o. Body Venture, àṣírí àwọn tó dá quality mọ̀. Gbogbo aláyẹyẹ, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti olóríjorí, ẹ̀yin ọlọ́jọ́ ayọ̀ bíi ọjọ́ ìbí, ìgbéyàwó, day, òkú àgbà, àjọ̀dún ẹgbẹ́, ìṣílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi ńlá ti lè rí lace lóríṣìí bíi Swiss lace, dry lace, voile lace, cut lace, polish lace, HOH lace, HKG lace, extra lace, exclusive babalá luxury, kì í gbó, kì í ya kòkó juda. Body Talk ó lọ fún àgán o tó ìdórí gold àti jewelries padà ó digbó tèfè. Ẹ wá wo ẹ̀gbà ọwọ́, tẹ̀sí àti tọrùn, bó ti wà ní gold ní àṣẹ ní silver. Jewelries tó tẹ̀wọ̀n lélẹ́yìí, àṣàdànù sí ń bẹ̀, kì í bó, kì í gbọ̀n dànù. Bẹ́ẹ̀ ṣe ń lò ló ń tẹ̀wọ̀n sí. Látòrí Brazilian jewelries, Dubai twin jewelries, 925 exclusive tó débẹ̀débẹ̀, super original ní Body Talk jewelries àti lace. Àyè wà fún kíkọ́ lọ́pọ̀ kúyọ̀kù fún alára tó tà. Ẹ fẹ́ bá wọn dòwò pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kàn sí @bodytalk_accessories ní Instagram àti TikTok. Gbogbo bí ẹ bá wà ní wọ́n fi ọjà ránṣẹ́ sí. Ẹ sá ti place order. Ẹ̀yin tòkè òkun, ẹ tẹ @elegantjoy26 ní Instagram àti TikTok. Body Talk Venture, ìmúra tó ń kán tó tó, fashion tó gbé fashion pọ̀.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin, ẹ bá mi kàn sí iléeṣẹ́ @elegantjoy26 Body Talk. Ẹ bá mi kàn sí wọn, ẹ bá mi patronize wọn, ẹ follow wọn lórí Instagram àti TikTok. Ẹ bá mi ra aṣọ lọ́wọ́ wọn, bàtà, gèlè. Ojoojúmọ́ ni wọ́n ń post àwọn nǹkan oríṣiríṣi sórí péèjì wọn, àwọn aṣọ oríṣiríṣi, bàtà oríṣiríṣi, gèlè, anything, ẹ̀ṣọ́, ẹ̀gbà ọwọ́, ẹ̀gbà ọrùn, tẹsẹ̀. Ẹ bá tún pọ́dọ̀ Yorùbáwùyí lẹ ti wá, ẹ tún máa gba discount. Ẹ bá mi follow wọn, ẹ bá mi patronize wọn. Kú iṣẹ́ ló máa ń mórí iṣẹ́ yá. This is the only way you can assist me and tell me, "Ah, Yorùbáwùyí, kú iṣẹ́ o." Tí àwọn tí mò ń polówó ọjà fún náà sọ pé, "Ah, Yorùbáwùyí, àwọn fans yín, àwọn ń rajà lọ́wọ́ wa o, ah, kíní kan," tínú wọn máa dùn. Ẹ kàn sí wọn lórí +447 587 728 824, +447 587 728 824, @elegantjoy26. Ẹ lè kàn sí wọn lórí Body Talk Accessory. Wọ́n ń ṣe alára àtúntà, àti ẹni tó bá fẹ́ kó lọ́pọ̀ yanturu tẹ́ bá máa tún tà. Wọ́n ní store ní Nàìjíríà, wọ́n ní ní UK náà. Ẹ ṣé, ẹ bá mi patronize wọn. I love you guys. Now let's continue playing. Àwọn èèyàn ti ń sẹ́ẹ̀dì, ṣé ká bẹ̀rẹ̀ sí ní gbé call tó àyàn tó ń.
Sà.
Ẹ káàsán o.
Kí lorúkọ yín, sà?
Orúkọ mi ni Prince Kúrẹ́ Olisa.
Ẹ jọ̀ọ́, kí nìkan tó fa ìjà?
Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé ní ìròyìn tá a gbọ́ àti òru àná ni pé ọmọ Yorùbá kan tó ń wa márúwá lọ sí ibi POS, ó fẹ́ lọ gbowó ní ọwọ́ Haúsá níbi tó ń pè ní Strabag. Ó dẹ̀ fẹ́ gbowó yẹn, ó dẹ̀ ti deliver successfully, wọ́n dẹ̀ fún ní owó, ó dẹ̀ mówó lọ ra nǹkan bọ̀. Márúwá ẹ̀ wà níwájú bí ló ti gba nǹkan yẹn. Ó padà wá síbi márúwá ẹ̀ pé márúwá ẹ̀ náà sọ pé owó yẹn ò successful, pé ó revise this and this other. Wọ́n á fi ATM, wọ́n á wò, network was bad. So ó náà wò pé kí ló fẹ́ ṣe, network was bad, what can he do? Ok, márúwá òun ní, fóònù ní, kọ́kọ́rọ́ òun ní, tó bá dé ọ̀la àbí nǹkan tó ilẹ̀ ti ṣú, kóun lọ lé òun, kóun wá concept ẹ̀. The next thing, wọ́n ní àwọn kọ̀ọ̀kan ń bọ̀ látẹ̀yìn, because I was not there. Story ta gbọ́ ipe ọkàn wà látẹ̀yìn látòrí òkè tá à ń sọ orí òkè yẹn, òkè yẹn ní tí àwọn bandit ti wà ibẹ̀, wọ́n ti gbàbẹ̀, ilé bandit ni even.
Mo rò bóyá Yorùbá gbọ́ nǹkan tí màá yẹn sọ. Orí òkè tẹ́ ń wò yìí, tẹ́ bá gbọ́ nǹkan tí màá yẹn sọ, ilé ibo ló pè é? Ilé àwọn wo ló pè é? Ọmọ Yorùbá, mo rò bóyá ẹ gbọ́ bí tí màá yẹn pè bíbí. So ibẹ̀ yẹn, àwọn nìkan ni wọ́n ń lò. Ilé ibo ló pè é? Ó ní wọ́n ti gbabẹ̀ yẹn. Ọmọ Yorùbá fẹ́ gba owó lọ́wọ́ Haúsá. Haúsá ló ń ṣe POS nílẹ̀ Yorùbá, àní wọ́n má ṣe POS. Ó wá fẹ́ gba owó, wọ́n wá ní owó yẹn ò lọ, owó ti lọ. Ok, wọ́n bá sí wàhálà tó ti mọ̀ wọ́n lápàyàn. Márúwá òun ní, kọ́kọ́rọ́ òun ní, fóònù òun ní. Ẹ dákun, èló ló gbà tó fi mú márúwá kalẹ̀? Odidi márúwá, odidi kọ́kọ́rọ́ márúwá àti fóònù, pé ó dẹ̀ gbà. Owó tí mo wá transfer, ẹ kó dání, màá padà wá láàárọ̀. Wọ́n ti wò ó, network was bad. Màá padà wá láàárọ̀, tó bá ti lọ, ẹ kó àwọn irinṣẹ́, ẹ kó márúwá mi àti fóònù mi. Ẹ dákun, ṣé 5 million ló, ṣé 5 million gbọ́ra márúwá? Èló ló gbà? Wọ́n láwọn tòkè yẹn dẹ̀ ń da, wọ́n dẹ̀ wá látòkè látẹ̀yìn, wọ́n gún ọmọ ọlọ́mọ pa, wọ́n gún pa. Before you know it, wọ́n ti kó bọ̀n jáde.
Yorùbá àwòdẹ ní ìbọn. Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ State, ó ti ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ o, ẹ bọ́ta o.
Wọ́n mọ̀, gbogbo àwọn èèyàn mọ̀, wọn ò fún ọlọ́pàá lágbára, wọn ò fún àwọn ọlọ́pàá lágbára, wọn ò fún ọlọ́pàá lágbára láti kó débẹ̀.
Ilé bandit nìyẹn, gbogbo èèyàn mọ̀, ṣùgbọ́n wọn ò fún ọlọ́pàá ní agbára láti débẹ̀. Ṣe fẹ́ gbọ́ pé Yorùbá Wuyì kọ́kọ́ ló sọ? Wọ́n ní wọn ò fún àwọn ọlọ́pàá ní agbára láti débẹ̀. Àwọn ilẹ̀ ń wò yìí o, ẹ kì í ṣe kó tóbi dáadáa. Àwọn ilẹ̀ ń wò yìí o, ẹ ṣe rí àwọn náà dúró yìí o, àwọn ni wọ́n dúró tí wọ́n kó ìbọn dání yìí. Àwọn nìyẹn, àwọn ọmọ oró, àwọn ọmọ oró lórílẹ̀ Yorùbá, àwọn ọmọ gàngà ṣùnṣùn. Ẹ tẹ́ bá wà lórí TikTok, ẹ bá fẹ́ wò wá lórí YouTube, Yorùbá Wuyì náà là ń jẹ́. Orúkọ tẹ́ fi ń wà lórí TikTok yẹn náà là ń jẹ́ lórí YouTube. Ẹ máa bọ̀ lórí YouTube Yorùbá Wuyì. Ẹ tẹ́ bá lágbára àti wá sórí YouTube, ẹ máa gbọ́ lóhùn. Àbí ẹ bá lágbára lè lọ sórí Facebook, Yorùbá Wuyì náà ni lórí Facebook. Ẹ bá Nàìjíríà, ẹ máa rí wò ń bẹ̀ náà. Yorùbá Wuyì náà là ń jẹ́ ń bẹ̀. Ẹ ti rí àwọn ọmọ jàpá sùn, àwọn náà dúró yìí, àwọn ọmọ oró wọn kó bọ̀n jáde sílẹ̀ Yorùbá. Ẹ fẹ́
Rí pé àwọn olówó Haúsá, àwọn tó ń wa kùsà kan ṣe gbogbo ẹ̀ tán wà ní sábàkì ń bí, wọ́n máa ń fi owó dí, wọ́n máa ń lo agbára wọn, wọ́n máa ń parọ́ mọ́ ọlọ́pàá. Tọ́lọ́pàá bá kọ̀wé mọ́ wọn, wọ́n máa parọ́ mọ́ ọlọ́pàá. Wọn ò jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́ wọn bó ṣe kọ́ yẹ ṣiṣẹ́, wọ́n máa ń parọ́.
Ṣe rí i pé wọ́n léèyàn lẹ́yìn àwọn olówó Haúsá tí wọ́n ń wa kùsà? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ kùsà yìí ló fa wàhálà Ṣèyí Mákindé àtolóyè Sunday Igboho, tí Ṣèyí Mákindé fílẹ̀ tí wọ́n kọ́ play tó ní àwọn kan ò lè máa ṣe kinní kan, individual kan ò lè máa ṣe kinní kan, kó máa lọ lé àwọn kinní kùsà. Ẹjọ́, ibo ni wọ́n ti ń wa kùsà yẹn? Àwọn olówó Haúsá tó sọ pé ń wa kùsà, bó náà ti rówó yẹn? Ta ló ní kùsà? Ìran wo ló ní kùsà tó wà lọ́yọ̀ọ́? Ó dọ̀yọ́ páàkì, lithium, bitumen, gold, diamond, gbogbo precious stones tó wà ńbẹ̀, tó wà nílùú Ọ̀yọ́, àwọn òwò náà ní? Àwọn àwo ni wọ́n ń fowó ko tó fi di olówó Fúlàní nílẹ̀, olówó Haúsá nílẹ̀ Yorùbá? Àwọn òwò náà wọ́n ń fi owó yẹn rán àwọn ọmọ wọn tó fi ń ràgbọ́n fún àwọn ọmọ wọn wípé kí wọ́n máa lọ pa? Ogun máa jà o. Màámi, mo like ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ogun máa jà o, èdè mi nìyẹn. Ogun máa jà. Abógun ọjà, ogun jà, ṣógun wàá jà ni. Màámi, God bless you fẹ́lẹ̀ tẹ́ sọ yìí. Ogun máa jà o. Wọ́n ń wa kùsà bítú, gbogbo àwọn gold wa wọ́n wà nílẹ̀ wa, wọ́n wá di olówó Haúsá ní ilẹ̀ wa. Wọ́n wá mú owó yẹn, wọ́n wá fi ń ra ìbọn fún àwọn ọmọ wọn, wọ́n máa pa ọmọ Yorùbá lórí ilẹ̀ Yorùbá lábẹ́ gómìnà Yorùbá, ọlọ́pàá Yorùbá. Ogun jà lóòótọ́. Màmí, ẹ jẹ́ pàtẹ́wọ́ fún yín. Ogun jà, ogun jà, ogun máa jà o. Ogun jà lóòótọ́, ogun jà. Ah, TikTok àtúntò àtẹwọ́ pa, ó ti dójú ẹ̀ lẹ́nu, wọ́n tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú TikTok.
Ọmọ ọlọ́pàá ni tó bá yóò kẹ́tọ́ wọn wá ti pa ọmọ ọlọ́pàá, ti transfer ẹ̀ lọ pẹ̀lú ìwà ìbànújẹ́ tó wà nù wọn. Nísìnyí ibẹ̀ náà ti send, ó wá di ìgbà táwa.
Ọlọ́pàá tó bá fẹ́ jáde sí wọn, wọ́n máa lọ parọ́ mọ́, wọ́n máa wá transfer ọlọ́pàá yẹn kúrò ní Ọ̀yọ́. Ṣé gómìnà mọ̀ báyẹn ń transfer ọlọ́pàá? Ṣé gómìnà mọ̀ bí wọ́n ṣe ń transfer ọlọ́pàá? I no know. Àti ọmọ mi kan á ní me I no know, me I no know. Ẹni ọlọ́pàá tó bá dìde pé òun fẹ́ ṣe kíní kan pọ̀ ọmọ Yorùbá lòun, àwọn olórí wọn máa lọ parọ́ ni, wọ́n á transfer ẹ̀. Àwọn lọ, wọ́n lè gbé lọ sí Kaduna àbí kàn gbé lọ sí Kàfàǹṣà sọ̀rọ̀.
Àwọn àkọ́tà wa gbọ́ wa lọ pé ẹjọ́, kí ló lè ṣẹlẹ̀ bí eléyìí? The next, wọ́n kàn dábò bolẹ̀ ni débi tó ti shoot èèyàn bíi méjì mẹ́ta tó yẹ pé bóyá wọ́n tẹ̀ ti kú náà báyìí. Ó lá.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi pa onímárúwá? Immediately wọ́n dàbọn bolẹ̀, wọ́n ti pèèyàn bíi méjì mẹ́ta, òkú ti sùn àti dáràn ilẹ̀ Yorùbá.
Lọ́pọ̀ àwọn òfẹ́ mọ́ kán kí ìjọba bá wa bó ṣe ṣe Móbì, bó ṣe ṣe Móbì, kán wá ṣe bẹ̀ báyìí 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 báyìí, bó ṣe ṣe lọ́jọ́ tó ṣẹlẹ̀ ní Móbì, ọjọ́ ẹ̀ náà ṣe. Kí Mákindé jọ kó gbéra kó wá ṣe bẹ̀ ẹ́ sì kó wáyé kí wàhálà ò ṣẹlẹ̀. Kí Mákindé wá dá ibẹ̀ balẹ̀ àfẹ́lẹ́ nìkan lólókè yẹn mọ́. Kí Mákindé wá dá ibẹ̀ bolẹ̀ léèní fún wa. Àwọn ọjọ́ àgbà o, kó wá dá ibẹ̀ bolẹ̀ fún wa, kó wá dá ibẹ̀ bolẹ̀ léèní.
Àwọn wo ni wọ́n ń gbé orí òkè yẹn?
Àwọn ṣe Haúsá nìkan, wọn èdè oríṣi Nìjẹ́rì, oríṣiríṣi èdè ló wà ńbẹ̀ tí ò sí Yorùbá. Èdè tá a gbọ́, àwọn ló wà ńbẹ̀. Wọ́n wá sọ bẹ̀ kalẹ̀ fún wa ní èyí ní.
Gbọ́ orí òkè yẹn, àwọn Nìjẹ́, ẹ máa wọn Nìjẹ́, à ń sọ fún yín, ṣùgbọ́n ẹlẹ́nu wa ń gbà yẹn. Àwọn Nìjẹ́, wọ́n ní Yorùbá kankan ò lè gbé bẹ̀. So Haúsá state nìyẹn nínú Ìbàdàn.
Àwọn Nìjẹ́ ni wọ́n ń gbé orí òkè yẹn, àwọn èdè oríṣiríṣi, àwọn tí wọ́n ti import wá. A sọ fún yín pọ́n ti wà láàrin wa. Any small tó bá ti láago gbágán pópópópó tó fún fèrè báyìí, wọ́n bo anybody nìyẹn, wọ́n bo anybody nìyẹn. Àwọn Nìjẹ́, àwọn èdè táwọn ò gbọ́, oríṣiríṣi èdè ló wà lókè yẹn. A dẹ̀ sọ, apariwo láti 2020 láti ń pariwo, apariwo, wọ́n ń gbowó, wọ́n ń fowó wa oppress wa. 2020 láti ń pariwo fún yín, ogun ń bọ̀ o, tógún dé àgbógun òde, wọ́n kówó wa tó fi ń pa wá. Àwọn ará Nìjẹ́, Mali, Senegal, gbogbo ẹ̀ wọ́n ti kó wọn wọlé bìbà.
Ní èní lẹ́yìn kó tó dago 5 kó wá ṣe bọ́n ṣe ṣe mọ́bì kíákíákíákíá. Ilé ogun níbẹ̀, ilé ogun, ilé bandit nìyẹn, the largest city in West Africa tó gba gbogbo èèyàn láti ṣe business ẹ̀. Kó má ba Ìbàdàn jẹ́ fún wa, kó wá ṣe o. Inú bí àwọn ọmọ Ìbàdàn lọ́wọ́ o, inú bí àwọn ọmọ Ọ̀ṣọ́ lọ́wọ́, wọ́n ní pé inú bí wọn, kó má débẹ̀ bolẹ̀ kíákíákíá, kó má débẹ̀ bolẹ̀.
Deputy Governor ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti wà ní ibí báyìí láti mọ kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn. Deputy Governor náà ti wà ní bíbá. Deputy Governor ìpínlẹ̀ Ọ̀yọ́, igbákejì ìpínlẹ̀ Ọ̀yọ́, ó lẹ̀ ń wò lójú ìwòran yìí yẹn láti wá mọ kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní bíbá àti báwo ni àwọn ṣe fẹ́ bu omi ẹ̀tù sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn èèyàn náà fi ẹ̀rọ náà tẹ́yìn náà gbọ́n yẹn pé wọ́n ti pa àwọn Yorùbá tí wọ́n ti pọ̀ láti òkè yẹn. Ṣùgbọ́n igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wà bí láti sọ̀rọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Láti òkè yẹn náà ti ń yìnbọn sísàlẹ̀, wọ́n ti pa Yorùbá tó ti pọ̀. Èmi kúkọ́ ni mò ń sàbẹ́ni mi lẹ ti ń gbọ́. Wọ́n ní wọ́n ti pa Yorùbá tó ti pọ̀ láti òkè yẹn. Ṣe pé àwọn ọmọ Yorùbá wà nísàlẹ̀, àwọn wà lókè. Àwọn ọmọ Yorùbá ní aṣọ, wọ́n dẹ̀ ní ẹnu, wọ́n mú gidá ní, ṣùgbọ́n àwọn oníbọn látòkè, piu piu, ọmọ máa kọ ọkọ̀ máa mú wọn bí ọmọ mùsùlùmí, piu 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 piu. Gómìnà Ṣèyí Mákindé tí wàá lè sà, Ọlọ́run jẹ́ ẹ̀sọ́ dáadáa ni. Bóyá Ọlọ́run gan lè jẹ́ kẹsọ̀ dáadáa, bóyá ni eléyìí pọ̀ fún wa nílẹ̀ Yorùbá, ó pọ̀. Ẹ̀dẹ̀ ní ẹ̀fẹ́ káwọn kan sọ pé àwọn kan ní kíní kan kan kàn lórí ilẹ̀ àwọn. Ó pọ̀ o, bí alẹ́ lè sọ dáadáa o, bóyá ni o. Ṣùgbọ́n tó kù wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló bá tó mẹjọ́ dá, bá tó rínú, tó ròde, tó rí gbogbo ẹ̀. Mi ò lè dájọ́ yín, ṣùgbọ́n Ọlọ́run ló mẹjọ́ dá pẹ̀lú tẹ̀ ń ṣe fún wa yìí. Ẹni tẹ́ ti wọlé, tẹ́ ti pẹ́ tẹ́lẹ̀, à ń pè yín padà. Àwọn tó bá ti gbé kọ́ọ̀lù, a máa pẹ̀lú mí o. Ẹ bá wa gbóhùn sókè lásìkò sà.
Hello. Àwọn wá nǹkan tí mo fẹ́ sọ ṣe bóyá kí n bá yín sọ ní lẹ́yìn ètò.
Ok sà. Ó dà, lẹ́yìn ètò, lẹ́yìn ètò.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ bá wa gbóhùn sókè o, ẹ bá wa gbóhùn sókè mà.
Ah, London lèmi ti ń pè yín o. Mo ṣẹ̀ rí, mo ṣẹ̀ ń ní bóyá ẹ jọ wọ́n ní nǹkan tí ẹ ń send yẹn, ẹ bá wa send ẹ̀.
Màámi, àti jẹta láti ṣe show yẹn, fídíò yẹn ò sí lọ́wọ́ mi, mo ti send sáwọn èèyàn, mo ti ní kí wọ́n send ta.
Èmi ṣẹ̀ṣẹ̀ ń wò lénìí ni.
Ah, show mi là ń ṣe lọ́wọ́ báyìí mà.
Ẹ má bínú. Show tẹ́ ń ṣe lénìí, kí ni ẹ?
Ah, no problem, ma.
Ok, bóyá tí n bá wo.
Bóyá ẹ subscribe sí YouTube channel Yorùbáwùyí.
Màá ṣe.
Màámi, ẹ tẹ subscribe button yín. Tẹ bá ti tẹ, mo máa rí show, ẹ máa rí wa nísìnyí wá.
Kí lẹ sọ mà?
Ẹ tẹ subscribe button yín lórí YouTube mà.
Ok, kí n tẹ subscribe.
Tẹ bá Tẹ bá ti tẹ, ẹ máa rí aago kan lẹ́gbẹ̀ẹ́, máa tẹ̀ sí all. Tẹ bá ti ń ṣe show báyìí, tẹ bá ti ṣe show, ẹ máa rí wa. À ń ṣe live show lọ́wọ́ sí because àwọn Fúlàní ń pa àwọn èèyàn lọ́wọ́ lọ ní nílẹ̀ ní kílẹ̀ mà.
Tí ń wò ó. So lórí fóònù mi, mi ò ní fóònù mi.
Ẹ̀yin tẹ́ ń pẹ́, stop. Ẹ yẹ ká pa tó ti pẹ́ tẹ́lẹ̀. Èèyàn kan wà lórí phone, please, torí Ọlọ́run. À ń gbọ́ ìmọ̀ àmì.
Hello ma.
Yes ma.
447 mi kẹ́ pè látẹ̀lé the next year, mi ní gbé call yín tí ò bá kàn yín. So ẹ kàn ń pè, ẹ kàn ń pè for not ni. Ẹ̀yin tẹ́ ń pè continuously, ẹ kàn ń pè for a ní tí ò bá kàn yín, mi ní gbé call yín. So calling, ẹ kàn ẹ bá pè ní 99 times, nọ́mbà yẹn á kàn máa lọ sẹ́yìn ni. The more you call repeatedly, the more tí nọ́mbà yín lọ sẹ́yìn. Tí ó bá dẹ̀ kàn yín, mi ní pè yín. So if you continue calling, kò ná mi ní nǹkan kan, máa kọ̀ tiẹ̀ náà ni. Ẹ bá ti ẹ flash láti ṣe ṣò lọ́wọ́, ẹ kàn flash mi. Tí bá ti pàwọn tó wà àwọn tó bá ti kàn yín, máa pè yín. Sure sure. Wọ́n máa dá kinní ẹ̀ padà sẹ́yìn, máa yẹ tí máa dá kinní padà sẹ́yìn. Kò dá bẹ́ẹ̀, kò dá bẹ́ẹ̀ tí mi ò ní bínú lẹ́nìí.
Ìyá mi Yáwuyì.
Ẹ bá mi ẹ ní dààmú bàbá mi.
Ah, ẹ̀wò, inú mi dùn o, for the first time tí máa gbóhùn yín o.
Èyà.
Ara wọn fáìsì yìí ni yín o ní Kaduna.
Èyà. Ah.
Kaduna ni mo wà.
Kaduna.
Ẹ Kaduna mo wà.
Ah, alágbára ni yín, ẹ dákun, bóò ní Kaduna ẹ nísìnyí o.
Ẹ̀wò, à ń forí rọrí o, inú ogun la wà o, inú ogun gidi à ń forí rọrí. Mo máa ń gbádùn program yín gidi pé ọjọ́ kan ọjọ́ kan pé màá get yín.
Ẹ máa get mi.
Mo kàn ní kí n sáré lè ní mo pẹ́ wà lórí live.
Èyà, ẹ ṣe gan.
Ah, in fact, ètò tẹ̀ ń ṣe, Olúwa máa kún yín lọ́wọ́ o.
Àṣẹ, àṣẹ.
Ah, pàápàá lórí bàbá wa ti bàbá Ìgbòho, Ọlọ́run á máa wà pẹ̀lú bàbá yẹn o.
Àṣẹ, àṣẹ.
Ah, òun ti ṣiṣẹ́ jagunjagun gidi.
Bẹ́ẹ̀ni.
So pẹ̀lú experience mi tí mo kàn fẹ́ ní kí n ṣí ẹ̀ fún yín. Tẹ́pá wa tá à ń gbé ní north gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ń sì, àwa mọ gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo tactics táwọn Boko Haram yìí àtàwọn ọlọ́tàlá yìí tí wọ́n ń lò. Pàápàá Ṣèyí Mákindé kò fẹ́ sọ̀rọ̀ bí bàbá ṣe bí Ṣèyí Mákindé, gómìnà Ọ̀yọ́ State yẹn, tó fẹ́ fún Ìgbòho ní àyè. Wọ́n yẹn ó ti fẹ́ gba ìbọ̀dẹ̀ fún Ọ̀yọ́ State.
Ó ti fẹ́ gbàbọ̀dé.
Anyone gẹ́gẹ́ bẹ́ẹ̀ ó ti ń gba ìbọ̀dẹ̀ fún Ọ̀yọ́ State. Olúwa dẹ̀ máa tú àṣírí ẹ̀.
Àṣẹ.
Ṣé mo pé nígbà kan wọ́n invite Gumi wá? Ṣé pé Gumi àjọ ń gbé Kaduna ni?
Bẹ́ẹ̀ni.
Àjọ ń gbé, à ń mú etí tí Gumi tó ń pa ní Kaduna, even bàbá tó bí Gumi, kìnìún ló pa Yar'Adua, Abacha ló gbé bàbá tó bí Gumi, Abacha ló pa nítorí gbogbo ìwà rẹ̀ tó ń wì náà ni.
Abacha ló pa bàbá Gumi? Wow.
Abacha ló àrẹ́sẹ̀ ló gbé sínú iṣẹ́ tó kú síbẹ̀. Ó ní ọmọ yẹn tó wá tó ń gbé, ó ní ọmọ yẹn tó wá ń ti wàhálà yẹn. Tó ní kan tí mo kàn fẹ́ ṣe ẹ̀nú ọ̀rọ̀ tèmi, nígbà tí wọ́n ti lè invite, ó ní agenda tó ti lè invite Gumi wá sí Ọ̀yọ́ State nígbà yẹn. Wọ́n invite síbi tí wọ́n bá ti invite Gumi, even agenda ò ní wọ́n lò. Ìgbà tí wọ́n ti wá invite Gumi síbẹ̀ yẹn, system tó fẹ́ lò, wọ́n fẹ́ fi distract, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ yẹn fi distraction matter Yorùbá, tó pé Ìgbòho nígbà tí wọ́n ti lè gbé agbára fún tí bàbá tó ń security, gbogbo ọ̀nà ni wọ́n ń gbọ́ láti lè fi kákọ̀ mápá yẹn, láti ní gbogbo mọ̀ iṣẹ́ yẹn ṣe àti láti lè fi destroy iṣẹ́ bàbá Tinubu. Tó wọ́n wá wò pé ọ̀nà owó ni wọ́n fẹ́ gbé gbà, òun náà ti fẹ́ lu Ṣèyí Mákindé. Ṣe pé Ṣèyí Mákindé ní ẹgbẹ́ PDP ló wà? Àwọn tó dẹ̀ ní PDP, àwọn nọ́tánà ni, and àwọn tó dẹ̀ hold PDP nígbà yẹn, àwọn bíi kíní ni, Àtíkù. Tó wọ́n wá wò ó pé ọ̀nà wọn lọ́dẹ̀ fẹ́ lù náà ti gbé náà ti fẹ́ wọlé sí Mákindé lára. Òun ni wọ́n á fẹ́ gbé ọ̀nà sèríà ló kọ́kọ́ fẹ́ gbé wọlé. Wọ́n fẹ́ fi ìfàdí sèríà yẹn táǹgò pé àwọn ọmọ Ọ̀yọ́ wọn yá wọn la ń béèrè fún ọgbà.
Wọ́n gba sẹ̀ríà.
Jẹ́ kí sèríà ìwọlé wọ́n pé sèríà bá wọlé yẹn ni sèríà ni wọ́n máa fi da ìlú rú, táwọn fi jẹ́ insecurity the way bí wọ́n ṣe ń ṣe ní north. Sèríà nígbà táwa níbi ìbá sèríà yẹn náà fi dáná ti wú o. Tí ìbá ṣe pé àwọn ọmọ onílẹ̀ wọ́n jẹ́ alágbára gidi, àwọn ọmọ onílẹ̀ ní Kaduna, Kaduna gan ìbá ti gba iná jù báyìí lọ, àwọn ọmọ onílẹ̀ stand. So sèríà yẹn wọ́n wò wọ́n gbàdúrà àwọn Muslim, àwọn alákatakítí Muslim, òun wọ́n fẹ́ gbà wọlé nítorí pé Muslim wà láàrin àwọn Yorùbá. Òun ló ṣe lu Gumi, wọ́n ṣe fọ àwọn àfa kan lójúmọ́ra gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n lè kọ́lẹ̀ kí Gumi tó lè wọ Ọ̀yọ́ State, ó láti ní ọwọ́ Ṣèyí Mákindé. Ọ̀yọ́ State tó pé alágbára kan náà ní Gumi ní Ìbàdàn. Ó ti ní mítì ìdákọ́kọ́ kan tó wọn àti Ṣèyí Mákindé tó ti jọ sọ, bóyá wọ́n ti gbé owó fún tó pé tí Ṣèyí Mákindé tí ò lè sọ̀rọ̀ pé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀, Mákindé á kàn máa wò ní sápẹ́ Ṣèyí Mákindé á wò pé táàtì Ṣèyí Mákindé ń lò ó ń bẹ̀rẹ̀ sí àwọn
Àwọn Fúlàní lẹ́yìn tí ò jẹ́ kí Tinubu, tí ò jẹ́ kí Ìgbòho kó ráyè síṣẹ́ tó yẹ kó ṣe. Àṣírí máa yẹn máa tú. Wọ́n ti gbé owó fún ó ní ò jẹ́ kí máa yẹn tó fi ń dá ọwọ́ Ìgbòho kọ̀, tí ò fẹ́ jẹ́ kí Ìgbòho ṣẹ́. Ó ń fi star gbẹ̀yìn fún àdúgbò yẹn lọ́wọ́. So ṣèríà tí wọ́n gbà wọlé yẹn, tí wọ́n gbà wọlé, kò jẹ́ kí wọ́n lè ráyè yẹn ṣiṣẹ́ fún àwọn Ọ̀yọ́ ṣe tí wọ́n gbà fún ṣẹ̀ríà yẹn. Òun ni wọ́n tó wá lọ ọ̀nà ní wọ́n ti wá pe Gúnmi wọlé.
Káì.
Wọ́n ti wá bá Gúnmi sọ̀rọ̀ pé ìjọba ìlú fún wọn ló fi ṣe insecurity láti lè máa jẹ́ kí owó máa wọlé, pé system tí wọ́n lò ní north yẹn, àwọn insecurity yẹn, wọ́n fi ń gba owó lọ́wọ́ federal government.
Bẹ́ẹ̀ni.
Ìwé bí àwọn àdàlú yẹn bá ti da ìlú rú, wọ́n á ní security, wọ́n á gbó kalẹ̀, federal government á gbó kalẹ̀ fún àwọn kidnapper. So system yẹn lọ́fẹ́ ó ti ní tètè fún Ṣèyí Mákindé. Kò dẹ̀ ní, kò dẹ̀ Ọlọ́run dẹ̀ ní, Ọlọ́run nígbà fún.
Àṣẹ.
Àwọn ọmọ tí wọ́n kó ní ibẹ̀ yẹn, Ọlọ́ọ̀bá gbọ́, Ṣèyí Mákindé máa mọ̀ pẹ́ wọ́n fẹ́ fi gbọ́ lọ́wọ́ federal government ni.
Àṣẹ.
Wọ́n máa mọ̀ pẹ́, wọ́n máa mọ̀ pẹ́. Àní gbogbo àwọn ẹ má bá ẹ bá wọn fi sọ̀rọ̀, gbogbo àwọn tó ń rìn fàdí Gúnmi wọlé síbẹ̀ yẹn, gbogbo wọn wọ́n ti bribe wọn. Irú Oríyọmí Ìbàdàn, àwọn àfa jígini, àwọn àfa Olúwo, àfa àbọ̀bọ̀ yẹn tó ń gbé wọlé yẹn, gbogbo wọn ti gba owó. Wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ kìíní gbogbo ẹ̀, wọ́n fẹ́ fi àwọn àfọ̀rọ̀ sí rẹ̀ yẹn máa fi da ìlú ilẹ̀ Yorùbá rú ni. Ọlọ́run nígbà fún wọn.
Àṣẹ.
Ṣèyí Mákindé gan mi ò trust máa yẹn. Máa yẹn gan ti lè gba owó lọ́wọ́ wọn. Ẹni tó máa yẹ kíkọ́ ayẹ kò sọ̀rọ̀, ó ṣe fún máa kí kékeré ti gbowó, máa yẹn ti gba owó. Àṣírí ẹ̀dẹ̀ máa tó lágbára lọ. Ìgbẹ̀yìn ẹ̀ náà máa dàbí El-Rufai ni.
Àṣẹ.
Níbo ni El-Rufai wà sí yìí? Ṣèbí Kaduna ló wà, tó jẹ́ gómìnà wa ní Kaduna. Ẹ̀mí èèyàn tó sọnù lọ́wọ́ El-Rufai ní Kaduna, Ọlọ́run irú àwọn akátá ń sọ ìgan, ọlọ́ọ̀gan ló ń kó wa gan yọ ní El-Rufai láyé Buhari. Sọ pé ìlú àwọn Boko Haram dẹ̀ máa jà lọ́sàn-án gẹ́gẹ́ báyìí, dẹ̀ máa pa àwọn yẹn lọ. El-Rufai ó dẹ̀ máa wò bọ́ gbogbo sọ́jà kúrò níbẹ̀. Níbi tí àwọn Christian wà, àwọn tó àwọn Christian ló pọ̀ jù ní Kaduna.
Ó máa withdraw sójà kúrò.
85% Kaduna Christian wọn. Christian wa, 85% Kaduna Christian. A minority ní tó jẹ́ àwọn ọmọ Fúlàní yìí àtàwọn Haúsá kọ̀ọ̀kan, àwọn náà jẹ́ Muslim, but wọ́n ti ra agbára lórí àwọn people yẹn tó bá àwọn ni wọ́n rule. Ẹ́ àwọn ni wọ́n rule, àwọn náà ṣe governor. So system táwọn people yẹn ṣe, tí wọ́n ṣe ní north bẹ́ẹ̀ yìí, wọ́n ti ní state fún Ṣèyí Mákindé. Kí àwọn ọmọ Yorùbá tètè bú, kán tètè bú Ṣèyí Mákindé dáadáa. Ẹ máa kégbe jára kí ẹ jẹ́ kí àṣírí máa yẹ kó kú. Tí ẹ bá kégbe, wàhálà ẹ̀, ohun tó ṣẹlẹ̀ ní north tó ṣẹlẹ̀ ní Kaduna á ṣẹlẹ̀ lọ́yọ̀ State. Síbẹ̀síbẹ̀ á dẹ̀ wá gbogbo Yorùbá lọ. Wọ́n ti ní state máa yẹ báyìí, máa yẹ ti kíkọ́ ayé, wọ́n ti gbowó fún, wọ́n ti gbowó fún. Sẹ́kọ̀ọ́ àwọn bíbù yìí, agbo burúkú ni wọ́n. Tó bá gbowó fún yàn tí ò bá ṣe kan tí wọ́n rán, wọ́n lè pa ènìyàn lójijì. Ẹ̀rù ń ba Ṣèyí Mákindé káwọn máa pa ni. Meeting tí wọ́n á ṣe ní tiwa pẹ̀lú Gúnmi, secret meeting ni láti ní pé kan fi da ìlú ìrú. Ẹ̀wọ̀n tó ń dà tó ṣẹlẹ̀ níbàdàn ní nǹkan bí 2 years àbí 1 year ago ni. Àwọn Fúlàní náà ni wọ́n dá kíní yẹn lẹ̀.
Explosion yẹn.
Láti lè fi destroy explosion yẹn, láti lè destroy Ọ̀yọ́ State. Ẹ̀wọ̀ owó tí federal government gbé fún wọn. Wọ́n fẹ́ máa fi pẹ́pẹ́ destruction yẹn, wọ́n fẹ́ máa fi claim owó ní lọ́wọ́ federal government ni. Exactly bí wọ́n ṣe ṣe ní north, bí wọ́n ṣe ṣe ní Kebbi, tó ń ṣe ní Kaduna, tó ń ṣe ní Maiduguri, Sokoto, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Wọ́n ti ní àwọn Gúnmi tó wá síbàdàn yẹn, àwọn kan náà ti ní tètè fún Tinubu pé tó bá fẹ́ make owó lọ́wọ́ federal government. Ìkan tó ṣẹlẹ̀ Àṣírí tó wà ń bẹ̀ ni ọ̀pá táwọn àní north ní báyìí, àṣírí tó wà ń bẹ̀ nìyẹn, wọ́n fẹ́ máa fi make.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní pààyàn.
Àwọn people yẹn ti fi ní òkòwò láyé under Buhari. Ìgbà tí Tinubu débẹ̀ ní Tinubu yarí fún wọn pé òní kò ní kọ́bọ̀ mọ́. Òní wọn wò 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 wò, wọ́n á gbé wọ́n wá initiate kìíní ẹ̀ fún Ṣèyí Mákindé pé káwọn lọ sílẹ̀ Yorùbá, Pé káwọn lọ sílẹ̀ Yorùbá láti lọ ṣe nígbà tí ọkà wọn ti fọ́ ní north.
Ṣèyí Mákindé. Nígbà tí Tinubu ò fún ọ lówó ní north mọ́, ọmọ Yorùbá ṣó ń kílẹ̀? Ẹ bá wa like ètò yìí lórí Yorùbá Wuyì, ẹ bá wa like ètò Yorùbá Wuyì. Ẹ jọ, ṣé ẹ ń gbọ́dọ̀ bàbá yìí sọ tó ń kílẹ̀? Wọ́n ní tó pé Tinubu ò fún ọ lówó ní north mọ́ lórí insecurity, wọ́n ṣe fẹ́ lo Àfọ̀njá ilẹ̀ Yorùbá fún wa. Ẹgbọ́n ọ̀sán ẹ fáyà ọ̀hún.
So nígbà tí Tinubu ò ti fún wọn lówó mọ́, òun ni wọ́n ti wá ní pé ọ̀nà wọn lọ́fẹ̀ẹ́ gbé gbà.
Tó bá wá pamọ́ yẹ ẹ̀ á fún
wọn. Àti gbogbo wọn sẹ́kẹ̀rẹ̀ tí wọ́n para pọ̀ pé ẹni tó jẹ́ PDP candidate, ẹ jẹ́ ká mú sábẹ́. Ó ní poster ní ó kọ́kọ́ ń gbọ́, wọ́n rán Gúnmi wá sí Ìbàdàn. Wọ́n rán Gúnmi wá sí Ìbàdàn. Ìgbà tí wọ́n rán Gúnmi wá sí Ìbàdàn, kọ́kọ́ ṣe meeting kan ní last year, kò pẹ́ ní thunder ṣẹlẹ̀, ní explosion ṣẹlẹ̀ ní Ìbàdàn. Àwọn Fúlàní yìí ni wọ́n dúró, ọgbẹ́ ni wọ́n, ọgbọ́n náà dà. Explosion ṣẹlẹ̀ báyìí, wọ́n kàn fi claim owó tẹ́gbẹ́ ẹ̀yọ àti mọ̀ kínní tí bàbá yẹn fi gbé bíi bóyá 30 billion ló gbé fún wọn pé kọ́ lọ́ọ́ fi tìmú ṣe.
Ìgbà tí kìnìyàn wá dùn wọn lẹ́nu pé owó lélẹ̀ yìí tẹ́gẹ́ bẹ́ẹ̀ sì yìí, wọ́n tó tún wọ́n Gumi again láti bá wọn ṣe meeting pé nípa sẹ̀ríà kán lè fi sẹ̀ríà kán tó kọ́ gba sẹ̀ríà wọlé tẹ́gẹ́ láti lè máa fi dà ìlú rú. Táwọn pa àwọn fún yóò gba sẹ̀ríà yẹn, wọn gbà, wọn Ọ̀yọ́ ṣètò gbà. Ìgbà táwọn yóò ṣètò gbà, kò pẹ́, after 3 months, ẹ wo system tí wọ́n lò tó fi wá kidnap àwọn ọmọ títí tó fi dùn ọmọ yẹn.
Bàbá yìí fàájà o, àbí wọn ò fàájà?
System exactly, north lèmi wà, exactly system tí wọ́n lò yẹn ní tí wọ́n lò ní north bíi tó fi ń gba owó láyé Buhari, tí wọ́n bá dé ọ̀dọ̀ ní Tinubu tí Tinubu fi yarí. So system yẹn, gbà tó wọ́n rí owó yẹn mọ́, òun náà sì wá initiate sí Tinubu tí Mákindé ń gbà tó wọ́n pé candidate PDP ni. Wọ́n dẹ̀ wọ́n pé PDP ni, nọ́tàlá dẹ̀ ní PDP. So àwọn Àtìkù ló ní PDP náà pèsè sí bàbá yẹn ti gbowó ẹ̀yà mú máa kẹ́ ẹ kégbè kí àwọn Yorùbá kégbè kékeré la rí yẹn o. Àwọn táwa ní north bí àmọ́ tó ń ju wá rí o. Eléyìí tó wọ́n ṣẹlẹ̀ níwọ̀nba yẹn, àwọn lè máa ń pa odidi ìlú run ni o. Tí wọ́n bá gbilẹ̀ tẹ́lẹ̀ Yorùbá, wọ́n máa ń pa odidi ìlú run ni. Ó ní ẹ̀rẹ́ kan tó pè nípa gòrò kàbàtà, ìlú yẹn báyìí, wọ́n pa gbogbo wọn run ni, more than millions of people. N ta pé wọ́n ń pè gbogbo ẹ̀, wọ́n ń pè gbogbo ẹ̀ sínú inú ìṣe o.
Kílẹ̀ pẹ̀lú yẹn, kílẹ̀ pẹ̀lú yẹn, mọ̀gòrò kàfàǹṣà bí kílẹ̀ pé?
Àwọn bíi kàgórò kàbàtà.
Kàbóró.
Àwọn ìlú àwọn kàgórò kàbàtà. Ìtẹ́ bá rí ìdìgbò báwọn Boko Haram ṣe kì í wọ́n ṣe ń bẹ̀ yẹn nígbà ayé El-Rufai, ẹ̀sẹ̀ ní El-Rufai yìí jẹ́ ẹ̀sẹ̀.
Wọ́n wá pa gbogbo ìlú yẹn tán. Síjọ́ kan náà pa wọ́n tán, àbọ̀ pa wọ́n díẹ̀ díẹ̀?
Wọ́n pa wọ́n díẹ̀ díẹ̀ ni. Ilé dé báyìí, wọ́n nígbà láyé Buhari, ilé dé, wọ́n lè pa 500, wọ́n lè pa 1 million, thousands of people. Wọ́n pa odidi òru lọ. Wọ́n sọ gbogbo ẹnu TV nìyà.
Gbogbo gbọ́ngbò kàfàǹṣà àbí kí náà pè é, gbogbo gbọ́ngbò kàfàǹṣà ló lẹ pé.
Táwọn ẹ bá pariwo bẹ́ẹ̀ yẹn, before you know, àwọn federal government wọ́n ti ní pé wọ́n ti náwó fún àwọn insecurity, wọ́n ti issue owó fún governor pé kó wá security, gbogbo ẹgbẹ́ náà pàbó ló ń bọ́ sí. System yẹn òun lẹ́gbẹ̀ẹ́ wá fún Ṣèyí Mákindé o láti bá fi da Ọ̀yọ́ sókè o.
Gómìnà Ṣèyí Mákindé.
Àwa táwa ní north gan, àwa ń gbádùn iṣẹ́ bàbá Tinubu, wàláì ń gbádùn iṣẹ́ bàbá yẹn. Ìgbà tí bàbá yẹn ti wà mẹ́sì, ó jẹ́ kí àlàáfíà jọba díẹ̀ ní north.
Torí wọn ò rówó gbà ní north mọ́.
Wọn ti mọ bá lu iṣẹ́ bàbá yẹn, wọn ò mọ iṣẹ́ rí bá àwọn táwa ní north gan ló yẹ ká máa pariwo pé tí bàbá yẹn ò dàpọ̀ tó tẹ̀ wá lọ́rùn pé bí bàbá yẹn ti ń bá iṣẹ́ lọ, inú wa dùn, torí pé àwa ní àlàáfíà díẹ̀ ní north báyìí pẹ̀lú bí bàbá yẹn
North ti ń dẹ̀ díẹ̀ díẹ̀ báyìí. Ó dẹ̀ pé lórí àgbọ́ àmà gbọ́ bẹ́ẹ̀ mọ́ lórí ní north.
Ìgbà tí north ti ń dẹ̀ díẹ̀ díẹ̀ sí báyìí, òun ló jẹ́ kí wọ́n tarí gbogbo ẹ̀ wá sílẹ̀ Yorùbá. Wọ́n ti mú Ṣèyí Mákindé tira. Ṣèyí Mákindé ti gba àbọ̀dè, ẹ tètè á máa kégbé ẹ̀, máa yẹn ti gba àbọ̀dè, máa yẹn ti gba àbọ̀dè pẹ̀lú
Bàbá wa yìí ti fàájà o.
Kò yẹ kí wọ́n tó lè máa pariwo pé insecurity mọ́. Double kí ni, double allowances ni wọ́n fún gbogbo state sí.
Wọ́n ròyìn pé Tinubu fún ọ lówó ná.
Double allowances ni wọ́n fún wọn sí yìí. Kò yẹ kí wọ́n tó lè máa complain mọ́.
So ìrọ̀rùn ti yín ní north ló wá fa wàhálà ní south báyìí. Ó ti yé wa, ó kílẹ̀. Ẹ ṣe, ẹ ṣe bàbá wa, nífẹ̀ẹ́ yín gan. Mo fẹ́ pàtẹ́wọ́ fún yín bẹ̀ tí àmọ́ tó dé TikTok mi rí yín pàtẹ́wọ́ fún. Ẹ ṣe gan, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn, mi rí wọn pàtẹ́wọ́ fún.
Bàbá gbòó mú o, ikú kò nípa bàbá yẹn o.
Àṣẹ, àṣẹ.
Inú wa dùn fún iṣẹ́ tó ń ṣe o. Ẹ̀yin náà lágbára Ọlọ́run, ẹ̀ kéré kò délé o.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣeun bàbá mi, ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá wa. Mo fẹ́ pàtẹ́wọ́ fún wọn lórí kíní TikTok yìí. Mi mọ̀ nǹkan tó dé TikTok, mi ò pàtẹ́wọ́. Mo fẹ́ tẹ sí ẹ̀, mo fẹ́ tẹ love, mi rí kankan ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ sọ̀rọ̀ yóò máa make sense báyìí. Wọ́n ní tó pé peace ti ń wà ní north. Màmá, ẹni sùúrù mà. Wọ́n tó pé àsúrò èwòrìwò fún màmá, ẹni sùúrù. Àsúrò èwò fún ẹni sùúrù màmí, ẹni sùúrù màmí. Wọ́n tó pé peace ti ń wà ní north ló jẹ́ kó máa darí wá sí south. Sọ̀rọ̀ yìí kílẹ̀ sí ọmọ Yorùbá? Sọ̀rọ̀ yóò máa mú yes báyìí? Sọ̀rọ̀ tí máa yìí sọ tí kò máa mú yes báyìí?
Yes.
Ẹ bá gbóhùn sókè màmí, ẹ bá gbóhùn sókè. Ọ̀rọ̀ yìí fẹ́ máa rí bákan bákan o. Ẹ bá wa lóòótọ́ fi ń gbọ́ wa, ẹ lóòótọ́ fi ń gbọ́ wa mà.
Chief Ìgbòho àti Mákindé ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ bá wa sọ mà.
Ẹ̀dákẹ́dá tó bá ní òun máa ṣèkà fún olóyè Ìgbòho, rádaràda láyé olúwa ẹ̀ máa dà.
Àṣẹ.
Ó máa ẹ wò ó, rédèrèdè ló ń gbẹ̀yìn òṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn ayé olúwẹ̀.
Àṣẹ, àṣẹ.
Bó bá ṣọbìnrin ni, bó bá ṣọkùnrin ni, ẹni abílẹ̀ nínú obìnrin tàbí tí afabẹgbẹ́ ni, tó bá ń robi sí ibi ló máa bólúwẹ̀ tilétilé, tọmọtọmọ, tí ẹbí tará. Tó kí bàbá wọ olóyè kó máa lọ, ayé ń bẹ lẹ́yìn ẹ̀, Ọlọ́run dẹ̀ ń bẹ lẹ́yìn ẹ̀, nǹkan kò ní ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìkọ́ ọkọ́ bí ò lẹ́sẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kò ní ṣìṣe, ọwọ́ ayé ò ní gba, ọwọ́ ayé ò ní ka.
Àṣẹ, àṣẹ, àṣẹ o.
Tí Mákindé, ṣé ẹ mọ̀ ẹ̀kọ́ dájú lọkùnrin yẹn, kì í dẹ̀ ṣe Yorùbá gidi, torí half Ìbàdàn ní half Port Harcourt, ìyá ẹ̀ Port Harcourt ni.
Ní Ṣèyí Mákindé?
Yes.
Half Yorùbá ní Ṣèyí Mákindé.
Half Ìbàdàn.
Ah!
Ọmọ Port Harcourt ni yẹ.
Ah!
Ọ̀dájú dẹ̀ ní Mákindé. Ìgbà tí yẹ fẹ́ kú, maybe about few years ago, ó phone ẹ̀ ní Wednesday, ó ní kó wá rí wọn gently. Ah, ó ní màmá Ṣèyí òun lọ sí Port Harcourt. That was Wednesday. Ní àárọ̀ Thursday, wọ́n lọ fọ́lẹ̀kùn mọ́ yàrá ìyá yẹn ní nígbà tó ń pè tí ò dáhùn, òkú ẹ̀ ni wọ́n bá.
Ah! Ibo la tún já sí? Ah!
Ọ̀rọ̀ kẹ́yìn, maybe ọ̀rọ̀ kẹ́yìn ìyá yẹn fẹ́ sọ fún.
Màámi ẹ.
Ẹni tó dájú irú yẹn, ta ni ò lè ṣe ìdájú fún?
Ah.
Ṣé ẹ rí Mákindé?
Àṣírí ńlá mà lẹ́ ń tú yìí, màámi.
Ẹ́?
Àṣírí ńlá lẹ́ ń tú yìí, ẹ ní sùúrù.
Yes, ẹgbẹ́ sórí afẹ́fẹ́, òun náà máa gbọ́. Ṣé ẹ rí? Àwọn alálẹ̀ ló máa dojú ìjà kọ́. Gbogbo àwọn tó ti pa lẹ́kún nìbàdàn ló máa dojú ìjà kọ́. Ó wọlé onílé, ó sẹlòmíì onílé, ó sọ wọ́n di ẹni tí ò nílé dè ní.
Ló bá tán. Ló bá tán.
Ẹlòmíì ronú kú ni, bẹ́ẹ̀ náà ni kò ní bára rẹ̀ kúrò lórí àga yẹn. Ó dọwọ́ àwọn tó nílẹ̀, ó dọwọ́ àwọn tó nílẹ̀, kò ní bára rẹ̀ kúrò lórí àpèrè yẹn.
Àkàrà tún sèkó.
Èyí tí mo wí ní àṣálẹ́ yìí, arọ ti rọ mọ́, àṣẹ ti gùn.
Ògúndé.
Ẹ máa bẹ́tò bọ̀.
À ń bàbọ̀, ẹ ṣeun màámi.
Yóò dáa fún yín, ẹ ṣé gan ni.
Àṣẹ Èdùmàrè. Ìyàwó tó ń béèrè, ẹnìkan béèrè nọ́mbà mi ní comment section, bá mi kọ nọ́mbà mi sí comment section. Àkàrà tún sèpo o, nǹkan dé o, nǹkan dé o. Ah, àwọn kan ní kí ìyá go deeper, torí kí ni? Tó fẹ́ pa Ṣèyí Mákindé ni. Ah, go deeper báwo? Ah, ogun dé o, ogun dé, Ṣèyí o, Ṣèyí o, Ṣèyí o, Ṣèyí, ogun dé. Bá wa like tó bá wa ṣí.
Hello?
Ogun dé o, ẹ bá wa gbóhùn sókè sá o, Ṣèyí.
Ọyọ, Ọlọ́run á pọ́n yín lé.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á pọ́n yín lé.
Àṣẹ bàbá mi.
Mọ̀ pé àwọn èèyàn pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe rí máa kàn ṣe sọ̀rọ̀ tán láìpẹ́ yìí tó ń sọ̀rọ̀ nípa Mákindé. Àbọ̀dè tí Mákindé gbà bá pẹ́ kíyèsí nígbà tí ariwo ṣàríà yẹn tó pọ̀, ṣé ṣàríà ni àbí ṣẹ̀ríà, mọ̀ bọ́n ṣe ń pè é jàre.
Whatever.
Tó pọ̀.
Ṣàríà, ṣẹ̀ríà, whatever.
Tẹ́ ẹ pariwo, tí gbogbo àwọn èèyàn pariwo, ọjọ́ kejì ló lóun lọ sí Ghana. Ghana náà ti lọ parí contract yẹn.
Yorùbá wuyi fancy.
Ghana náà ti parí ẹ̀, tó wá padà wá, tó wá bá wọn nínú meeting, tó ń sọ fún ẹ pé táwa tá bẹ̀rẹ̀ sí bu pé ó ń da tọ́lẹ̀ náà, nǹkan tí constitution bá sọ ẹ̀ẹ́n ni a máa ṣe. Ṣé kìíní tí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bínú. Ìgbà yẹn ní àbọ̀dè yẹn ti bẹ̀rẹ̀, ó ti àti ìgbà yẹn ní kì í ṣe pé ó tuntun. Ìgbà yẹn làwọn múríkì tó máa ń di orí bí orí òbúkọ kan báyìí tó ń pè ní múríkì, ìgbà yẹn náà ti ń fà kó tó di pé Gumi ṣẹ̀ wá wá bá wọn. Àtìgbà yẹn ló ti gba àbọ̀dè yẹn. Yes, tó lóun lọ sí Ghana, kí ló lọ ṣe ń Ghana tó sáré lọ, tó padà wá lọ́jọ́ kejì? Inú meeting yẹn ló padà wá bá wọn, tó ń sọ fún wọn nǹkan tí constitution bá sọ ni, tó disappoint many people, táwọn èèyàn bínú. So àtìgbà yẹn làbọ̀dé yẹn ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mo make suggestion kan, mi ò fẹ́ kí n gbàgbé, make suggestion kan ní platform kan láàárọ̀ yìí. Ẹ jẹ́ à report ẹ̀ everywhere in Europe, bóyá UK àti European Union, bóyá wọn ní the same court, ká report ẹ̀ ní UK, ká report ẹ̀ fún European Union. Then àwọn tó wà ní Canada, wọ́n report ẹ̀.
Ẹ mọ̀ pé ẹ̀yin ti US, ẹ mọ̀ bí tẹ́ máa report ẹ̀ sí. Ẹ kó jẹ́ the same letter, ká wá lọ́ọ̀yà tó máa bá wa kọ ìwé nípa ẹ tó máa fẹjọ́ Mákindé sùn. Tó bá jẹ́ Nàìjíríà náà ti fẹ́ kọ́, kó jẹ́ the same letter. Tó bá dẹ̀ jẹ́ abroad ni, kó jẹ́ the same letter. Ká report ẹ̀ káàkiri. Ẹ jẹ́ asún síwájú díẹ̀ fún kó má dàbẹ́ ni pé a kàn jókòó sójú kan. Àwa náà láti sọ fún pé àwa náà èèyàn ni wá. Ẹ jẹ́ report ẹ̀ káàkiri sáwọn international court, international whatever, ká gbé ẹjọ́ ẹ̀sùn, ká gbé síwájú fún gbogbo àgbáyé kún rí. Yes, ẹ jẹ́ agbégbèsè yẹn. Mo ti suggest ẹ̀ dáa. Wọ́n dẹ̀ ti ní wọ́n máa gbégbèsè yẹn ní Nàìjà, pé wọ́n máa wá àwọn lọ́ọ̀yà tó máa ṣe. Tó bá jẹ́ abroad ló ti máa yá o, bóyá Nàìjíríà ní ìbẹ̀tẹ̀ jẹ́ ẹ jẹ́ àfẹjọ́ Mákindé sùn. 42 children, kéèyàn máa fi wọ́n tayò. Inú mi ò ń lè rọrùn sùn tí bá ti rántí.
Kí ló tó kàn wọ́n lè báyìí?
Ẹ jẹ́ àfẹjọ́ ẹ̀sùn. Ó ti gba àbọ̀dè yẹn, kò dẹ̀ lè bọ́ nínú ẹ̀. Ẹ wo báyìí ẹ̀ tó wáyé, ṣé ibi tó ti dá àwọn èèyàn dúró yìí, ṣé bẹ́ẹ̀ ló yẹ kò ṣe kó àwọn èèyàn láàtọ́lọ́pàá kó máa lọ síbi tí wọ́n ní wàhálà ti ṣẹlẹ̀? Ẹ wo ibi tó dá wọn dúró sí, tó ń pàrọwà sí wọn. Bí wọ́n ṣe ṣe lóńdó State náà nìyẹn, tó ń pa wọ́n ń pakúpa, tó ń lọ bá gómìnà ní ọ́fíìsì ẹ̀, tí báyìí ẹ sọ pé òun fẹ́ èèyàn 10, òun fẹ́ bá àwọn èèyàn 10 yẹn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni pé ilé kan ní gbogbo àwọn tó wá, there are thousands countries, àwọn 10 kó wá rí wọn lọ́fíìsì, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n gbogbo wọn ṣe ń gbàbọ̀dè nìyẹn. Ó sì ń kílẹ̀ ní tó ṣú ẹ̀ tún rí tírélà tó máa wọ Ìbàdàn tó máa kó àwọn ẹranko yẹn dání.
Wọ́n máa wọlé báyìí ni, wọ́n máa wọlé ni, wọ́n máa wọlé ni.
A máa rí tírélà tó máa tún wọlé. Tójó ta ti ń pariwo àwọn pípú yìí, ẹ má gbà wọn láàyè. Èkó, ẹ bá rí wọn, nǹkan tán ní Èkó rí lọ́wọ́ wọn sì ń gbà tí tó ń lé wọn kiri pé ẹ kúrò níbi tẹ́ wà.
Ẹ wo ohun tí wọ́n kó ní Bọ́là lẹ́kọ̀ọ́, ó jagun Boko Haram. Ṣe ẹ̀hún kí ló kọ gómìnà Lagos State? God bless you.
Yes, ẹ ó kò dùn mí fáwọn ọmọ Ọ̀yọ́ State. Tí èèyàn kan bá gbé, tó bá gbé èèyàn lójú ọ̀nà ní Ọ̀yọ́ yẹn, wọ́n lè lé dé Ògbómọ̀ṣọ́ pé torí pé kò gbé èèyàn nínú gáràjì, àbí ó gbé ní kíní, ó lọ sí Iléṣà, wọ́n lè lé kò gbé èèyàn nínú gáràjì. Tó wọn ṣe lu agídí yẹn ń sìn, this is the right time. Kò sọ̀rọ̀ constitution kankan mọ́. Ẹ bá rí báwọn East yẹn ti gbáradì ń
Àwọn Ìgbò gbáradì.
Wọn ti ẹ fẹ́ mọ nǹkan tó ń jẹ́ constitution. Èyí tí Mákindé sì ń dàtọ́ lẹ́nu tó sọ̀rọ̀ constitution yìí, wọn ti ẹ fẹ́ mọ̀ pé ní East àwọn kan ṣẹlẹ̀ gidigidigidi ní East nísìnyí.
Kò ṣe tí East yẹn
tó ń kó wọn publicly, tó ń kó wọn.
Ẹ ṣeun gan.
Pé àwọn ò fẹ́ rí anybody mọ́.
Ẹ ṣeun gan, God bless you, sir.
Ẹ ṣeun.
Ẹni tó ń béèrè nọ́mbà mi yẹn, bá mi kọ nọ́mbà mi sí comment section. Mo ti type nọ́mbà mi, kò drop ni. And again, nọ́mbà mi ló ń lọ ní ojúwòran yìí yẹn, +17185020573, +17185020573. WhatsApp call nìkan ni. Ẹ̀yin èèyàn, bá mi kọ nọ́mbà mi sí comment section kí n pin ẹ̀ fún àwọn new fans wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ nọ́mbà mi sí comment section. WhatsApp nìkan ni, kó ní kálukú dá sí. Àwọn èèyàn wa tí wọ́n wá sórí péjì Yorùbáwùyí, àwọn náà fẹ́ sọ tinú wọn. Ẹ ti kọ nọ́mbà mi, Mr. Abiodun kò, èmi náà ti kọ́, kò ṣóò ní o. Wọn láwọn ti kọ nọ́mbà mi, kò hàn ní. Èmi náà kọ mi rí pí mi ò rí kò. Mo send ẹ̀, mo send ẹ̀, kò dẹ̀ hàn. Màmí, mo ti pè ní ẹgbẹ́ kọ̀ lẹ́ka pẹ̀lú mi kí n tún try, kí n tún ẹni sùn. Ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ bá ti ẹ kàn flash mi ní. Ẹ̀yin tẹ́ bá ti wà lórí ètò, ẹ má máa pè wá, ẹ flash wa ni a máa pè yín padà. Tẹ́ bá ti pè àwọn kan, tẹ́ bá ti ń pè àwọn èèyàn, tó bá ti kàn yín, a máa pè yín. Just flash me, don't call me, please. I beg of you, I beg of you, please don't call me, just flash me, I will call you back. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ pè náà, bá wa gbé call. Tẹ́ bá ti pè, bá wa gbé call torí Ọlọ́run. Bàbá wa yìí náà pè yín, ẹ̀ gbé call o. Ẹ̀dẹ̀ tí wàá gbé bí ẹ bá wa gbóhùn sókè.
Tó bá wù yẹn kótó.
Ètò ni àjọ ń ṣètò ni o. Mr. Abiodun, mọ̀ pé tí bá mi kọ́ mi ò rí ni.
Ṣé rí?
Ẹni tó ń pè, ẹ stop, a máa pè yín padà. Please stop calling, I will call you back. Flash me, I will call you. Ẹ má bínú, ẹ má pè mí. Yà ẹ bá bàbá, ẹ bá wa gbóhùn sókè.
Ṣé rí bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, first caller yẹn?
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn correct. Ṣe yí second caller yẹn, ìyá yẹn, Ọlọ́run jẹ́ mi ìyá yẹn ogun, mo like ìrè tán, mo like sùúrù tán fún Ṣèyí Mákindé yẹn. Ṣé wàá rí third caller yẹn, bàbá yẹn náà get ẹ̀. Ṣe yí Ṣèyí Mákindé, ẹ mo sọ ní sóòkòtà ṣe, mo ní pé àwọn tó bá ti máa ń dákẹ́ bẹ̀ yẹn, green snake under the green grass ni wọ́n. Ṣé ẹ̀dá àwa dúdú fùfù adá gan, àwa the best. Ṣe rí Ṣèyí Mákindé, ó ti gbàbọ̀dé ní Ọ̀yọ́ State, torí ẹ̀ ló ṣe ń nàka sí àwọn ibi tó yẹ kó nàka sí, ó dẹ̀ ti gba ìpè. Ẹ wáyé kí n pè é ṣàkíyèsí kan, kò sẹ́ni tí ó ṣe nǹkan tí Ṣèyí Mákindé ṣe nínú Ọ̀yọ́ pẹ̀lú gbogbo tó kọ́ bọ̀ lórí ìtẹ́ àwọn ọba tó kọ́ bọ̀ yẹn, kò lè lábọ̀, kò possible. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo ẹni tí àwọn obìnrin bá ti ń bínú sí, kò lè sọ̀kalẹ̀ dáadáa, wàá ó máa sùn kó nínú ayé ni. Torí aláàkọ́ tẹ́rí, nígbà tí Ṣèyí Mákindé tó ti ń sọ wípé ẹni tó bá ti wà nù constitution la máa tẹ̀lé, ìgbà yẹn lèmi sọ pé ó ti gbà wọlé nígbà yẹn lọ́hùn. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n wá pa ní Ọ̀yọ́, nìbàdàn lánàá yìí sì mọ́júmọ́ àárọ̀ yìí, fáìsì ẹ̀ tó lọ síbẹ̀ yẹn tóun sọ wípé àwọn máa yanjú ẹ̀, àwọn ọlọ́pàá máa títí títí dalẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Àwọn tó jẹ́ àwọn ọmọ Ìbàdàn mọ́yọ́, ó yẹ kí wọ́n sọ fáìsì yẹn, ó yẹ kí wọ́n sọ lóko pa síbẹ̀ yẹn ni, kí wọ́n fi ṣe àròkò sí Ṣèyí Mákindé fúnra rẹ̀. Kò yẹ kí wọ́n kọ́ lọ sí kóòtù bẹ́ẹ̀ yẹn. Ìgbà yẹn máa rò pé àwọn tí wọ́n pa yẹn, ó dùn àwọn aráàlú náà.
À ń gbọ́ bàbá yẹn wà.
Nígbà tí ìjà sásá ṣẹlẹ̀ nígbà yẹn náà, bí wọ́n ṣe fọwọ́ ra kíní yẹn lórí náà nìyẹn tó lọ bẹ́ẹ̀ dágbọ́n wọn kan. Likewise, bí lẹ́nu máa ṣẹlẹ̀ nìyẹn. So mọ́tò tó gbé lọ, katapila tó gbé lọ wó ilé Súrì, kó gbé lọ sí orí òkè yẹn, kó lọ mú
kó lọ wọlé yẹn wálẹ̀. Bẹ́ẹ̀ ni, God bless you.
Kó lọ bó wọlé wálẹ̀, à nídìí òkè mẹ́ẹ̀rọ. Ìwọ tó ti mọ́lé Súrì wo òkè tó bá ti ń dààmú aráàlú náà láti mú òkè náà wálẹ̀. So Ṣèyí Mákindé kó lọ bèèrè lọ́wọ́ Ajímọ̀bí inú sàárè. Akálà inú sàárè kò sọ́kọ́ dáadáa. Àwọn tó bá ti dojúmọ́ nínú Ọ̀yọ́ State, ẹ lọ wò wọ́n, wọ́n ń sọ̀kà dáadáa. Ṣèyí Mákindé ní tó kójọ lásán kó tó di gọ́ọ̀mẹ̀ntì tó kójọ, lẹ́yìn tó di gọ́ọ̀mẹ̀ntì tó kójọ, ò ní dúró náà. Lágbára àwọn tó tẹ̀lé Yorùbá dúró, lágbára àwọn tó tẹ̀lé Ìbàdàn dúró, lágbára àwọn tó tẹ ilẹ̀ Ọ̀yọ́ State gbogbo dúró, ò ní dúró náà tó kójọ nínú ayé. Tó bá jẹ́ pé wọ́n ni wọ́n fẹ́ lò fún wa nílẹ̀ Yorùbá, tó fẹ́ da ilẹ̀ Yorùbá rú fún wa, ò ní dúró ní tó kójọ, ò ní dúró náà. Ẹ wá ní ká wo, mo sọ̀rọ̀ kan lánàá, mo ní pé Ọ̀yọ́ State náà focus lé lórí because òun ni largest city. Tó bá ti conquer Ọ̀yọ́ State, ẹ gbàgbé gbogbo èmi lògùn State ní èmi ní kíní kankan kan yẹn, àìsèpá ni o.
Àti wọ́ nìyẹn.
Àìsèpá ni o. Ló tí a bá múra, tí àwọn pété ọmọ Ọ̀yọ́ State bá múra dáadáa dáadáa, tó bá yẹ kán conquer Ọ̀yọ́ State, ẹ gbàgbé ó ṣẹlẹ̀.
Ó dà, ẹ ṣeun gan bàbá wa, ẹ kà máa ṣe ní 3 3 minutes. Ẹ ṣe bàbá mi.
Ẹ ṣe, ọ̀dà ọ̀dà bọ̀.
Ẹ ṣeun gan. Mr. Ṣọlá, wọ́n ní àwa Yorùbá, wọ́n ní àwa Yorùbá nílò sùúrù o. Wọ́n ní ẹ jọ̀ọ́ o. Mr. Ṣọlá ń bẹ̀ yín lórí TikTok, wọ́n ní àwa Yorùbá nílò sùúrù, ẹ jọ̀ọ́ o. Mr. Ṣọlá ní ká ẹ jọ̀ọ́ o, pé a nílò sùúrù o. Ẹ̀yin tẹ́ ń wá nọ́mbà mi, nọ́mbà mi ló ń lọ yìí o. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò ní ìṣẹ́jú 3 o. Ẹ ṣeun o.
Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ọlọ́run á mú wa délẹ̀ lérí.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe rí Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ó ti ṣiṣẹ́ bó ṣe wà yẹn. Ṣèyí Mákindé, ayé Ṣèyí Mákindé, ayé ẹ̀ ti ta, ó ti ṣiṣẹ́ because ó bó ṣe ní tó ṣẹlẹ̀ sí olóyè ní 2021, Ṣèyí Mákindé mọ̀ nípa ẹ̀. Ṣèyí Mákindé mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho ní 2021 tí wọ́n lọ ká bàbá yẹn mọ́lé. Gbogbo ẹ̀jẹ̀ afáfàtáì, ẹ̀jẹ̀ àdògán, ọrùn Ṣèyí Mákindé ló wà. Bódẹ̀ ṣe wá wà yẹn, kí wọ́n bá wa tag ìyàwó Ṣèyí Mákindé. Bó ṣe wà yẹn, tí kò bá kìlọ̀ fún Ṣèyí Mákindé, ó máa dopó láìpẹ́ láìpẹ́ tí ò tiẹ̀ ní jìnnà rárá. Kọ́dún yìí tó kanlẹ̀, Ó máa ṣopọ̀ ọ̀sán gangan lórí Ṣèyí Mákindé, because gbogbo nígbà tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, tí wọ́n pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, tí wọ́n rape ọmọ.
Ẹ bá wa sọ lédè Yorùbá, èdè Yorùbá.
Wọ́n rape ọmọ lójú ìyá, wọ́n bá ọmọ sùn lójú ìyá ẹ̀, wọ́n bá ìyá sùn lójú ọmọ ẹ̀. Ṣèyí Mákindé, olórí burúkú, olórí burúkú Ṣèyí Mákindé yẹn kò ní gbogbo yẹn. Ó lọ ń bá wa, ó lọ ń sọ̀rọ̀ constitution tó yẹ pé ní constitution tó bá yé wa jẹ́ dé nílẹ̀ Yorùbá débi táyé wa dé yìí. Ṣèyí Mákindé láti máa sọ̀rọ̀ constitution, ayé ẹ̀ máa bàjẹ́. Ayé Ṣèyí Mákindé, ayé ẹ̀ máa bàjẹ́ tọmọtọmọ pẹ̀lú constitution Nàìjíríà yẹn. Bí constitution Nàìjíríà bó ṣe ń ba ayé ọmọ Nàìjíríà jẹ́, bó ṣe ń ba ayé everybody jẹ́, lágbára Ọlọ́run, ayé ọmọ ẹ̀, ayé gbogbo ayé ẹ̀ máa bàjẹ́ ni. Because bó ṣe wà yẹn, èmi mọ̀ pé Ṣèyí Mákindé, mo mọ̀ pé Ṣèyí Mákindé kò kí ń ṣe fún Yorùbá. Kó tó di pé màmá tó sọ̀rọ̀ yìí sọ̀rọ̀, mo ti mọ̀ pé Ṣèyí Mákindé kò kí ń ṣọmọ Yorùbá. Mo ti mọ̀ pápá kan Yorùbá, apá kan oṣù, apá kan ẹfun ni. Because tó bá jẹ́ pé ọmọ Yorùbá gidi ni, olórí burúkú Ṣèyí Mákindé kò ní máa sọ kátikàti tó ń sọ yẹn, because gbogbo speech tó make njọ́ wo ni gbogbo wa la mọ̀ pé ní Chief Sunday Igboho ló darí ẹ̀ sí. Bó dẹ̀ ṣe wà yẹn, ó máa ṣòfò, ó máa ṣòfò kọ́dún tó parí ni.
Ẹ ṣeun gan, 3 minutes ti pé. Ẹ ṣe sà. Ẹ rọra ṣépè nínú ilé mi, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin èèyàn, rọra máa ṣépè, ẹ dákun, ẹ dákun, ẹ rọra máa ṣépè, ẹ ní dààmú. Ah ooo, TikTok tí má gbé yín sókè mi mọ bó ṣe máa rí ni o. Ìfẹ́ gbé sókè kó wá dá.
Hello.
Ẹ bá wa gbóhùn sókè, ìyá mi o.
Ẹ kú ètò.
Yes ma o.
Ọkùnrin ló ń sọ̀rọ̀, kò ń ṣe obìnrin.
Ọ̀dà bàbá wa, ẹ bá wa, ẹ má bínú sá, ẹ má bínú bàbá mi.
Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ, ẹ sọ fáwọn tó wà lórí TikTok kọ́ kúrò lórí TikTok, ọkọ̀ máa gbọ́ yín ni wọ́n nílé ẹ̀ nílé gbé wọn wá sókè.
Ẹ mi fẹ́ gbé wọn sókè gan, mi rí wọn gbé wá sókè. TikTok, mo try best mi.
Because mo ti èmi ni máa ń power tap tẹ máa gbé wá sókè tó máa tún drop padà.
Wọ́n ti report page mi ni.
Wọ́n ti report page yín. Nǹkan tó fà á nìyẹn.
Mo mọ̀. Ẹ wà lórí TikTok, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Orúkọ tẹ fi ń wò wá lórí TikTok náà là ń jẹ́ lórí YouTube. Ẹ máa bọ̀ lórí YouTube
Ẹ kọ́ máa bọ̀ lórí YouTube.
Ẹ ṣeun gan, thank you for
Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ mẹ́ lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé, ìgbà tá bẹ̀rẹ̀ Yorùbá Nation, tá bẹ̀rẹ̀ Yorùbá Nation,